Àjímúná, ìròyìn àjímúná lórí Sífẹ̀fẹ̀, ẹ jẹ́ ká jọ gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Sífẹ̀fẹ̀, ìkànnì tó ń kilẹ̀ títí wá. Ìròyìn àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná o.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn àjímúná náà la gbédé bá a ti máa ń gbédé láàárọ̀ láàárọ̀ báyìí ó. A kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò ìròyìn àjímúná gẹ́gẹ́ bí àwa ti máa ń ṣe é lòórọ̀ lòórọ̀ ní ìkànnì tiwa, ìkànnì alára àgbàyídá.
A tún ti dé o.
Àti àwa kì í káàbọ̀ fún ti tàárọ̀ yìí. Ojúmọ́ ayọ̀ tó mọ́ wa náà ni ó jẹ́ àkọ́kọ́ gbé àwọn ìròyìn eléyìí tó kọ́kọ́ jáde fún ti tòórọ̀ yìí bó ṣe ń balẹ̀ bí ẹ̀mú kọ́lọ́kọ́ ni àjá balẹ̀ lélẹ́yìí bí ó ṣe máa balẹ̀. Ẹ jẹ́ káwọ́ máa tò ó sì yín ní etí o. Kókó kòkó kókó ìròyìn òun náà láàsì kọ́kọ́ mú wá sí etí gbọ́ tọ̀dọ̀ tiyín, nítorí pé ẹ̀yin ti wà ń bẹ̀, ẹ sì ní ìgbàgbọ́ nínú tiwa wípé nígbà kankan àtìgbà gbogbo àwo ò ní já yín kulẹ̀. Àti àwa ṣe ìlérí ọ̀hún pé lóòótọ́ o, àní já yín kulẹ̀ mọ́jìyàn náà lásìjọ fàwọ́dá. Kókó àkọ́kọ́ eléyìí tí màá mú láàárọ̀ yìí náà ló wá láti inú ìwé ìròyìn The Nation. Ìròyìn The Nation náà ni ó kọ kókó àkọ́kọ́ eléyìí tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ó ga o, àwọn tí wọ́n ṣe tí wọ́n fura sí ní inú ẹgbẹ́ kan eléyìí tí ó jẹ́ ẹgbẹ́ Islam ní wọ́n ti sọ pé wọ́n ti sún ẹjọ́ wọn sí ọjọ́ iwájú. Àwọn Ansaru leaders òun náà ní wọ́n pe ìwé ìròyìn The Nation òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn Daily Trust ní kókó àkọ́kọ́ tó wà níwájú mi yìí o ló ti jáde wá o. Ọmọdébìnrin ó ṣe igbákejì ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà fún odidi ọjọ́ kan gbáko. Àwọn àṣẹ wọ̀nyí àti àwọn ọ̀rọ̀ yìí ló sọ o. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni mo sì wà níbẹ̀ ni ìròyìn eléyìí ti jáde o. Wọ́n ní Sanwó-Olú, Fáṣọlá, Àǹbọ̀dé òun náà ni wọ́n ti léwájú wípé ààrẹ Bọ́lá Tinubu ó gbúdọ̀ ṣe ẹlẹ́ẹ̀kejì nínú ìpàdé eléyìí tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Èkó. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ.
Àgbáríjọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ OAU ni wọ́n ti ké sí àwọn alẹ́nulọ́rọ̀ ní fásitì náà wípé kí wọ́n bá wọn wá ojútùú àti ọ̀nà àbáyọ sí kùdìẹ̀kudiẹ lórí ètò ààbò tí ó ń ṣẹlẹ̀ ní inú fásitì náà. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Nínú ìwé ìròyìn The Nation òun náà ni mo sì wà níbẹ̀ ni ìròyìn eléyìí ti wà tí wọ́n ní àètò ẹ̀yáwó eléyìí tí wọ́n gbé kalẹ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ fún ètò ẹ̀kọ́ sáà ọdún 2025-2026 òun náà ni wọ́n sọ pé wọ́n ti lè máa fowókọ́lẹ̀ lójú òpó ayélujára o. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn Punch, mo rí ìròyìn títí ọwọ́ mi yé o. Olúwo títí ilẹ̀ Ìwó ó ti sọ̀rọ̀ síta, bẹ́ẹ̀ ni kábíyèsí sọ̀rọ̀ lóhùn òkè wípé ilẹ̀ Ìwó òun ni yóò fa ẹni tí yóò díje kalẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú àwọn tí wọ́n ṣe ìwọ́de ẹ tú Nnamdi Kanu sílẹ̀, wọ́n ní àwọn 10, kódà agbẹjọ́rò Kanu ó wà lára wọn o. Wọ́n ní wọ́n ti sọ pé kí wọ́n máa lọ gbà á túnirọ̀ náà, kí wọ́n lè lọ́ọ́ máa gba atẹ́gùn ńbẹ̀. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ.
Dúró dè mí nínú ìwé ìròyìn Vanguard tó kà dákẹ́hùn. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá fi orúkọ Barnabas Doro sọwọ́ sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin àgbà pé kí wọ́n buwọ́ lù ú gẹ́gẹ́ bí mínísítà kan gbòógì fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Sultan ti ìlú Sokoto wọ́n ti fohùn léde báyìí. Kí ni bàbá sọ? Bàbá sọ̀rọ̀, bàbá ní kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n wá ojútùú bí àwọn ènìyàn bí wọ́n ṣe ń ṣi ojú òpó ayélujára orílẹ̀-èdè Nàìjíríà lò. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn The Nation ni mo rí ìròyìn yìí o tó ń bẹ́rí tó ń fẹsẹ̀ jinlẹ̀. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin àgbà ni wọ́n ti ń ṣe ìgbésẹ̀ báyìí láti jẹ́ kí owó oṣù àwọn sọ́jà Àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà, kówó wọn kó pọ̀ sí i. Tó bá jẹ́ pé wọ́n ń gba 1,000 bí àpẹẹrẹ, kówó wọn kó tún gbẹnu sókè jù bẹ́ẹ̀ lọ o. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni mo sì wà. Níbẹ̀ ni ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n mọ̀ ti gbé òfin kan ní wọ́n ti gbé lọ sí iwájú ilé tí wọ́n ń béèrè fún ẹ̀wọ̀n gbére fún ẹni tí ó bá ti fipá tipá bá ọmọ kékeré ọ̀jẹ̀ wẹ́wẹ́ lájọṣepọ̀. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn Vanguard ni mo ti rí ìròyìn yìí o. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti jẹ́wọ́ àtìlẹ́yìn gbangba ńlá wà lẹ́yìn rẹ̀ bíi ké fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kí bàbá ṣe sáà kejì lórí ipò. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Gómìnà Yusuf náà ló ti rọ àjọ NBC, àwọn àjọ tó ń mójútó ọ̀rọ̀ àbí ohun tó ń jáde lójú òpó móhùnmáwòrán, rédíò, asọ̀rọ̀mágbèsì tó ti ń gbèsì báyìí. Wọ́n ní ẹ wo, ẹ bá wa wá ojútùú sí gbogbo àwọn nǹkan tó ń jáde níbẹ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ míì tó lè dàgbòrò rú ni mò ń jáde. Gómìnà Yusuf òun ló sọ bẹ́ẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn eléyìí ti jáde wá o, lórí ìṣẹ̀lẹ̀ bí àwọn kan bí wọ́n ṣe lọ dáná sun ọ́fíìsì àwọn ẹgbẹ́ òṣèlú ADC ní ìpínlẹ̀ Èkìtì. Àwọn ẹgbẹ́ òṣèlú ADC ọ̀hún, wọ́n ti na ẹ̀ka àléébù sí ẹgbẹ́ òṣèlú APC o. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Àbí nǹkan rèé tí wọ́n sọ pé kó máa lọ gbà á túnirọ náà o, látàrí pé kíni wọ́n nítorí pé ó gbé oògùn olóró eléyìí tí wọ́n máa ń fi ọ̀hún òun náà. Wọ́n ní ó yá, máa lọ gbà á túnirọ. Kódà òpó ni à ń pe arábìnrin ọ̀hún. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Daily Post náà ni mo ṣì wà. Àwọn bandits bàǹdìbàǹdì tí wọ́n ń di ìdìkudì sẹ́rù àwọn ènìyàn, kọ́lọ́run má jẹ́ ká ṣalábàápàdé wọn o.
Amina.
Àwọn bandits yìí ni wọ́n jí òṣìṣẹ́ INEC kan gbé o ní ìpínlẹ̀ Kogi. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tó tún jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ló ti fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ tó sì ti gbé ẹgbẹ́ òṣèlú APC lérí. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn Daily Trust mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Ó ṣe o, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n tẹ́rí gbaṣọ tí wọ́n gba ìkúrújẹ lọ́wọ́ ẹbọra níbi ìjàmbá táǹkà tó gbé epo ní ìpínlẹ̀ Niger tó ṣubú tí iná tó sì ṣẹ́yọ níbi táǹkà ọ̀hún. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni àgbáríjọpọ̀ àwọn agbẹjọ́rò Nigerian Bar Association náà ti fojú lámẹ̀ẹ́tọ́ wo ọ̀rọ̀ eléyìí tí ilé ẹjọ́ májísírèètì eléyìí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Kano tí wọ́n ń sọ wípé arákùnrin kan àti arábìnrin kan lójú òpó TikTok wípé wọ́n gbúdọ̀ fi tipátipá fẹ́ra wọn. Wọ́n ní bó wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, ìgbéyàwó ọ̀gbà kéèyàn ó sọ pé ẹ fi tipá fẹ́ra yín. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ ìròyìn náà.
Ìwọ̀ fún ìtẹ́lọ́rùn.
Àbí.
Eléyìí náà ká mú kókó yìí, àwọn kókó yìí àti kókó míì láwọn máa mú wa ṣe etí ìgbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé, fún títí òwúrọ̀ aláyọ̀ tòní.
Yẹ́sìkẹ̀.
Eléyìí náà là ń ṣe ń kí yín, tá ń kí yín, tá ń kí yín wípé ẹ kú ojúmọ́ o. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́.
Yẹ́sìkẹ̀.
A kú àjísóde lónìí, òní ọjọ́ àánú, a ó ra àánú gbà ní gbogbo ọ̀nà wa gbogbo.
Amina.
Bẹ́ẹ̀ ni ire tó ti wà lọ́wọ́ wa kò ní bọ́.
Àmín.
Ọ̀tun titun míì yóò tún kùn, torí pé ọ̀tun báyìí lọ́jọ́ yọ, ọ̀tun ni òòrùn ràn, ọ̀tun lòṣùpá jáde lálẹ́dẹ̀ ọ̀run.
Àmín. Àmín. Àmín.
Òjé tí ń sun láyà obìnrin tẹ́ ẹ rí hun, ọ̀tun ní sun.
How do you know?
Ọmọ kì í mu tàná.
Bẹ́ẹ̀rẹ̀ kiri.
Ẹ kú ojúmọ́.
Bẹ́ẹ̀rẹ̀ kiri.
Ẹ kú ojúmọ́.
Kò Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kò kí ń fi ṣeré.
Ẹ kú ojúmọ́. Ah, ah. Ẹwà èdè Yorùbá ni.
Ẹwà èdè ni.
Ẹwà èdè ni.
Yóò sá mu débẹ̀, mo jẹ́rìí ẹ̀.
Ẹwà èdè ni.
Gbogbo nǹkan tó bá ti jẹ mọ́ ọ̀rọ̀ obìnrin.
Obìnrin yìí yọ̀ ọ̀yà sọ pé ṣé ọ̀fọ́bìn.
Ìṣe ní fún mi.
Ẹ̀hẹ́n, kí ló wá dé?
Lémi tọ́ lọ ń kó àwọn obìnrin lóríṣiríṣi tì. Ní Obìnrin bẹ́ lẹ́yìn.
Obìnrin bẹ́ wájú, obìnrin bẹ́ lẹ́yìn. Obìnrin rọ̀gbà yẹ ọ̀ka ni.
Kí a mo fẹ́ ṣe fọ́lọ́.
Tó o bá tún ìwọ gẹ́ lọ́yẹ kí wọ́n máa sọ yé pé balógun lẹ́yìn obìnrin.
Èmi rèé o, èmi rèé o.
Ọ̀ka rẹ̀ láyé, obìnrin bẹ́ ńlé, obìnrin bẹ́ lájò.
Àjọ ẹ wo lóbìnrin wà ó dé o.
Ó dé o. Bí o bá ti tẹ fìlà tó o ti gẹ fìlà báyìí, ó ti mọ̀ pé ó yẹ kémi kó máa notice. Ìjọ tó bá ti dé fìlà green yìí, ó yẹ kí n máa fura. Ìjọ yẹn ó máa mú violence dání ni.
Ṣé bí mo sọ pé ìwọ ń balógun lẹ́yìn obìnrin oníwọ̀ rèé?
Ẹ báwọn ọmọ mi obìnrin ni wọ́n.
Obìnrin ń bẹ ńlé, obìnrin ń bẹ lájò.
Àjò èwo?
Ó mọ̀ pé balógun tó bá wà ńlé
yóò kó mi dání. Tó bá tún wà
yóò mọ̀ jẹ balógun lórí àwọn èèyàn rẹ̀. Tó bá tún wà ní ojú ogun yóò tún jẹ balógun.
Èmi ò sí lójú ogun.
Ọ̀dà tó bá wà lójú iṣẹ́.
Kò sómi la wo bàbá yẹ ọ̀dà àná ẹ̀ ṣe mí.
À ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa káàkiri ibi táfẹ́fẹ́ ìkànnì alàlójá tó ń fẹ́ dé fún títí òwúrọ̀ òní. Ìkànnì 99 lẹ láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́. Ìkànnì ṣíìpù ló ń jẹ́ báwọn 89.1 FM lẹ́ ń gbọ́. Ìlú òkè ò látakàn mọ́lẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlá láwà tá a ti ń kùn, tá a ti ń dún, tá a ti ń dún yomoyomo ṣe ti gbogbo ọmọ ẹ̀dá ayé. À ń kí yín o wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa. Ẹ lọ sójú òpó ayélujára kẹ́ẹ̀tẹ́ Ship FM òkè ihò, kétékété lẹ́jọ́ máa wò wá. Bẹ́ẹ̀ ni ẹ sì tún lè tẹ abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́, bẹ́ẹ̀ sì tẹ abẹ́rẹ́kẹ́rẹ́ sòwòmí ẹ̀kọ́ ẹ̀kọ́ ni, bẹ́ẹ̀ sì tẹ Ọlánrewájú Álímì mẹ́ta ní kinní ọ̀hún ló bá pín sí o. Ìyẹn ni wípé ẹ̀ta ń tawo èjì ní tọ̀gbẹ̀rì. Kámádé nàpẹ́nu abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní tí afẹ́fẹ́ ìkànnì yìí tó bá ń fẹ́ dé o. Àkìyíkà bọ̀ sórí àkọ́tún ètò Àjímúná ròyìn. Àjímúná náà la pè é, ṣe báyìí ti mọ̀ wípé tí ojúmọ́ bá ti mọ́ báyìí là á gbọ́ poroporo dò, bójúmọ́ bá mọ́ à á gbọ́ ṣàràṣàrà ẹsẹ̀. Ojúmọ́ tó mọ́ lónìí, àwa ò wá lóko, a ò lódò. Ìròyìn iṣẹ́ tọ̀dọ̀ ti wà tílẹ̀ bá ti mọ́ báyìí, káwọ́ ó gbèdé, káwọ́ ó sì ká fún yín ní ìkànnì CP 89.1 FM náà lẹ́ ń gbọ́ o. Ìlú òkè ò la wà, ìjọba ìbílẹ̀ Kájọlà, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ kú ojúmọ́, ojúmọ́ aláyọ̀ eléyìí tó mọ́ wa lónìí, ojúmọ́ dùnú ni o, ojúmọ́ ire ni ó jẹ́ lógo Ọlọ́run. Ká wá ní jáde láàárọ̀ báyìí kí wọ́n wá fi aṣọ dá wa mọ̀ nígbò bá dalẹ̀. Àwa tá a jáde, àwa náà láwọlé lọ́wọ́ ẹ̀rọ fúnra wa. Tá a jáde láwọlé, wọn ò ní gbé wa dìgbàdìgbà padà wọlé o. Ọlánrewájú Álímì ló kọ tèmi o, ẹ kú kalẹ̀.
Tó ẹ kú kalẹ̀ gbogbo etí tó láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa. Káwọnú ìròyìn ọ̀hún láláì ní fàkókò ṣòfò lábẹ́ bó ṣe lè kó mọ́ kí n wọlé látàpá bí àbó wọlé lọ́dọ̀ rẹ̀ ń bẹ̀ wọ́n. Nínú ìwé ìròyìn Daily Trust ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ọmọdébìnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó jókòó lórí àga igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí, ó sì ń ṣe bí igbákejì ààrẹ Kashim Shettima bó ṣe máa ń ṣe o. Kódà ó tún bá àwọn ìgbìmọ̀ kan ṣèpàdé tó sì sọ púpọ̀ lọ́rọ̀ nípa ọ̀rọ̀ tó kan àwọn obìnrin. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ní ọjọ́ Ajé ni ó ti jọ̀wọ́ ipò rẹ̀ lọ́wọ́ fún ọmọdébìnrin kan tí wọ́n pe orúkọ ọmọdébìnrin náà ní Joy Oga. Oga yìí òun ni ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí igbákejì ààrẹ Kashim Shettima tó sì dìde kúrò lórí àga igbákejì ààrẹ rẹ̀, tí ọmọdébìnrin yìí tó sì jókòó lórí àga igbákejì ààrẹ, tí ọmọdébìnrin náà tó sì ń ṣe gẹ́gẹ́ bí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Kódà wọ́n ń ṣe His Excellency fún ọmọdébìnrin ọ̀hún. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan èyí tí wọ́n fi léde láti jẹ́ kí àwọn ọ̀dọ́bìnrin àti àwọn obìnrin ní orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n mọ̀ wípé pàtàkì ni obìnrin jẹ́. Obìnrin wọn ò ṣe fi ọwọ́ rọ́ sẹ́yìn láwùjọ. Kódà gan pẹ̀lú àwọn obìnrin, àwọn náà lè di ipò adarí mú, gẹ́gẹ́ bí àtẹ̀jáde yìí gẹ́gẹ́ bó ṣe wí nínú nígbà tí ọmọdébìnrin náà tó ń ṣe gẹ́gẹ́ bí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ó bá àwọn àjọ kan ṣe ìpàdé. Àwọn àjọ náà ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àgbáyé, èyí tí aládarí wọn tó kó wọn sòdí wá sí ilé ìgbé ààrẹ, tí ọmọdébìnrin náà tó sì ṣe ìpàdé ọ̀hún gẹ́gẹ́ bí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó léwájú àwọn àjọ ọ̀hún tí wọ́n pe orúkọ àwọn àjọ ọ̀hún ní Quality and Innovation, ìyẹn ẹni tó léwájú àwọn àjọ náà ní Ellen Imogen Ndong. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n fi léde nínú ọ̀rọ̀ tí igbákejì ààrẹ gangan tó fi síta, ìyẹn Kashim Shettima, ló ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ṣe eléyìí láti jẹ́ kí àwọn ará ìlú kí wọ́n mọ̀ wípé pàtàkì lobìnrin jẹ́, pàápàá jùlọ àwọn ọ̀dọ́bìnrin, pàtàkì ni wọ́n jẹ́ láwùjọ wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó tún fi ọ̀rọ̀ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó fi léde wípé ààrẹ Tinubu Bàbá ní ìfarajìn fún ẹ̀kọ́ tó yè kooro fún àwọn ọ̀dọ́bìnrin káàkiri kọ̀rọ̀kọ́ńdó orílẹ̀-èdè Nàìjíríà láláì fi tẹ̀sìn, tẹ̀yà tàbí ti ẹgbẹ́ òṣèlú ṣe. Fún ìdí èyí, ìjọba àpapọ̀ yóò ṣàtìlẹ́yìn fún oúnjẹ àjẹkúnú àti láti ṣe àgbékalẹ̀ àwọn ètò lóríṣiríṣi tó ní ṣe pẹ̀lú ìgbélárugẹ àti ìmúgbòòrò fún àwọn obìnrin káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ tí arábìnrin náà tó jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fún odidi ọjọ́ kan gbáko, nínú ọ̀rọ̀ tó sọ, ó jẹ́ kó di mímọ̀ wípé kí ìjọba orílẹ̀-èdè yìí kí wọ́n fi ọwọ́ tó dára kí wọ́n fi mú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn obìnrin, nítorí pé púpọ̀ àwọn ọmọ kéékèèké tí iye wọn tó mílíọ̀nù 10 ó tún lé ọwọ́ 5 ni wọ́n ti fi ilé ẹ̀kọ́ kalẹ̀ tí wọn ò lọ mọ́, nígbà tí ìdá 50, 60%, tí wọ́n jẹ́ obìnrin. Fún ìdí èyí, ẹ̀yin ìjọba lẹ́lẹ́kajọ̀ka ní ìjọba ìbílẹ̀, ìjọba ìpínlẹ̀, ìjọba àpapọ̀, ẹ fi ọwọ́ tó dára kẹ́ fi mú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ẹ̀kọ́ àwọn obìnrin, kẹ́ ẹ sì ṣe àgbékalẹ̀ àwọn ètò tí yóò jẹ́ kí ọkàn àwọn ọ̀dọ́bìnrin àti àwọn obìnrin, kí ọkàn wọn kó máa fà sí ẹ̀kọ́ láti kọ́, gẹ́gẹ́ bó ṣe wí. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde, ẹ lè mú kẹ́ yẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni ìròyìn ti jáde o, tí a sì tó gbé e jáde láti ìpínlẹ̀ Èkó, táwa ó sì kà á sí yín létí. Níbẹ̀ náà ni ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkó, Fáṣọlá Àǹbọ̀dé, àti gómìnà lọ́ọ́lọ́ nípínlẹ̀ náà báyìí, Sanwó-Olú, òun náà ni wọ́n ti pè fún sáà ẹlẹ́ẹ̀kejì, ìyẹn fún ààrẹ Bọ́lá Tinubu. Nínú ìwé ìròyìn The Nation, òun náà ni ìròyìn ọ̀hún ló ti jáde o. Àgbáríjọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, òun náà ni ẹ̀mọ̀ ti nawọ́ sókè yáyà. Wọ́n ní bókùràwọ̀ kan lójú ọ̀run ti Bọ́lá Ahmed Tinubu, òun náà làwọn ò fi ṣe o fún sáà ẹlẹ́ẹ̀kejì. Ìpàdé ọ̀hún, òun náà ló wáyé ní agbègbè Victoria Island, Èkó Hotel náà ni wọ́n ti ṣe ìpàdé ọ̀hún. Lẹ́yìn ìpàdé náà ni wọ́n ti ń jó di mímọ̀ wípé àwọn fẹ́ jókòó látàrí ìkùnà eléyìí tí ó wáyé ní ìpínlẹ̀ náà lọ́dún 2023, tó fi jẹ́ pé irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́dún náà tí ẹgbẹ́ òṣèlú APC tán e bọ́rẹ́lẹ̀ nínú dìbò fún ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tí ò tún fi ní tún ìrà títàn náà ò tún fi ní tún ara rẹ̀ kọ. Nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ náà ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé gẹ́gẹ́ bí gbogbo ayé ṣe mọ̀ wípé ìpínlẹ̀ Èkó, òun náà ni ààrẹ Bọ́lá Tinubu ti wá, kódà ó ṣe gómìnà fún sáà méjì gbàǹkọ̀gbàǹkọ̀ ní ìpínlẹ̀ náà. Nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ náà ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn ti ṣetán o láti gbé ìgbésẹ̀ láti jẹ́ kí ẹgbẹ́ òṣèlú náà kó pèrègede, kó sì fi gbọ̀rọ̀ jẹ́ka ní ìpínlẹ̀ náà tó bá di ọdún 2027. Nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ náà ni ẹni tí ó jẹ́ àyàgbọ̀nrẹ̀ láti Ìkòròdú ló ti sọ pé ẹ wo, èmi fọwọ́ sí i wípé ká bẹ̀rẹ̀ ìpolongo abẹ́nú fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, tí ẹni tí òun náà jẹ́ Ọba Kabir Sotobi, tóun náà ni òun náà ṣe àtìlẹ́yìn fún ọ̀rọ̀ ọ̀hún. Ẹni tí ó jẹ́ abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Èkó, Mudasiru Ọbaṣá náà sọ pé òun wà lẹ́yìn ètò ọ̀hún eléyìí tí wọ́n fẹ́ ṣe o. Wọ́n wá ń jẹ́ ó di mímọ̀, wọ́n ṣe àpèjúwe sáà 2 eléyìí tí ààrẹ ó ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà bí eléyìí tí ó mú orílẹ̀‐èdè yìí gòkè àgbà, nítorí pé ipa eléyìí tí ààrẹ ti kó láàrin ọdún 2 eléyìí tó ti wà níbẹ̀, òun náà ni ò ṣeé sọ ò. Ọba Sótòbí òun náà ló ń sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé láàrin àwọn lọ́balọ́ba àti àwọn èèkàn ní ìpínlẹ̀ náà, àwọn ti buwọ́lu pé ààrẹ òun náà ni àwọn ó ṣiṣẹ́ fún o. Ọbaṣá òun náà sọ̀rọ̀, ó ní ẹ wò ó, nílé ìgbìmọ̀ aṣòfin kò sẹ́nikẹ́ni eléyìí tá a lè sọ pé àtúnfẹ́ ṣiṣẹ́ fún bí kò ṣe ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Kódà gómìnà Sanwó-Olú, ó ní ààrẹ yìí òun náà ló ní ó ti wà ní ipò eléyìí tó yẹ kí àwọn èèyàn kí wọ́n san oore fún o, nítorí pé bàbá yìí láàrin sáà, láàrin ọdún 2 eléyìí tó ti wà lórípò gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ ti rí i pé ipa tí ààrẹ ń kó, ipa ọ̀hún kò kéré. Àwọn èèkàn lẹ́ẹ̀kan tí wọ́n wà níbi ìpàdé ọ̀hún, wọ́n sọ̀rọ̀ lọ síwájú, wọ́n sọ̀rọ̀ wá sẹ́yìn. Tẹ́yìn bá fẹ́ ṣèrí ẹ̀, inú ìwé ìròyìn The Nation òun náà ni ìròyìn ọ̀hún ló wà.
Àìsàsọ lọ́rùn pàkà ó tóun àpérò fún gbogbo ọmọ eriwo. Àgbáríjọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ OAU ni wọ́n ti fohùn òkè sọ̀rọ̀, tí wọ́n sì ń ké sí àwọn alẹ́nulọ́rọ̀ wípé ẹ ṣàbòbò wá, Ẹ̀mí wa ó wà nínú ewu. Ìwé ìròyìn The Nation ló di ìròyìn náà jáde. Àgbáríjọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì èyí tó wà ní ìlú Ilé Ifẹ̀ ni wọ́n ti ń pè fún kí àwọn alẹ́nulọ́rọ̀ kí wọ́n pèsè ètò ààbò àti gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn kí wọ́n ṣààbò àwọn, nítorí pé ìkọlù ojoojúmọ́ yìí ó ti ń di gbọmọgbọmọ tó sì ti ń di lemọ́lemọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ní ìkọlù náà ló máa ń wáyé ní ilé ìgbé àwọn akẹ́kọ̀ọ́, pàápàá jùlọ ní Mọ́remí Estate. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ṣàlàyé nínú àtẹ̀jáde kan tí wọ́n fi síta lánàá òde yìí, níbi tí àgbáríjọpọ̀ àwọn Great Ife Students tí wọ́n ti fi síta, níbi tí wọ́n ti jọ̀wọ́ buwọ́lu ìwé náà. Àwọn tí wọ́n buwọ́lu ìwé ọ̀hún ni Awẹ́ Adémọ́lá pẹ̀lú ẹni tó jẹ́ agbẹnusọ wọn Nasiru Ahmed, pẹ̀lú akójànú ilé Ayẹni Deborah àti gbogbo àwọn àgbáríjọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ míì ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé ní gbogbo ìgbà ni àwọn alọ́kólóhunkígbe àti àwọn ènìyàn tí wọ́n jẹ́ amòòkùnṣèkà ni wọ́n máa ń ṣe ìkọlù sí àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ìgbé wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ní bíi aago 11 alẹ́ ọjọ́ Àìkú ní ilé ìgbé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Oreolúwa Hostel ní Mọ́remí Estate ní ìlú Ilé Ifẹ̀ ní àwọn kan ni wọ́n ṣe ìkọlù sí àwọn akẹ́kọ̀ọ́, tí wọ́n sì jí oríṣiríṣi àwọn nǹkan tó ṣe pàtàkì tó ṣe pàtàkì tí àwọn akẹ́kọ̀ọ́ yìí ní, tí wọ́n jí gbé sá lọ, tí wọ́n sì tún fi púpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ sínú ìdágbẹ́. Ìyẹn ni wípé wọ́n dá wọn légbò yànnàyànnà. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n wá ń ké sí Gómìnà Adémọ́lá Adélékè àti gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn lórí ètò ààbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun wípé ẹ má ṣe wò wá níran o, àsìkò yìí ti kọjá kákáwọ́ gbéra kákan máa sọ wípé yóò padà bọ́ sójú rẹ̀. Ó ní ẹ tètè jẹ́ kí ètò ààbò ní ilé ẹ̀kọ́ fásitì yìí, ìyẹn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì èyí tó wà ní ìlú Ilé Ifẹ̀, ẹ jẹ́ kí ètò ààbò kó gbópọn lórí wa o, nítorí wípé ètò ààbò ó ṣe kókó, ó sì ṣe pàtàkì. Gbọmọgbọmọ ìkọlù ní gbogbo ìgbà ó ti sú wa o, ó sì fi wá sínú àìbalẹ̀ ọkàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, ìwé ìròyìn The Nation ló dì í jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni ìròyìn ti gbé o wípé àwọn tí wọ́n ṣe ìwọ́de ẹ tú Nnamdi Kanu sílẹ̀, kódà agbẹjọ́rò Nnamdi Kanu, àbúrò Nnamdi Kanu àti àwọn 10 míì, òun náà ní wọ́n wà ní inú ẹjọ́ eléyìí tí wọ́n gbé lọ sí ilé ẹjọ́ lánàá, tí wọ́n sì ti sọ pé ẹ wò ó, ẹ jẹ́ kí wọ́n máa gbé wọn lọ sí inú ọgbà àtúnirọ tí ẹjọ́ náà tí ó fi máa tẹ̀ wájú ní ọjọ́ Ẹtì ọ̀sẹ̀ tí a wà nínú rẹ̀ yìí, lẹ́yìn ọjọ́ kan eléyìí tí wọ́n ti béèrè fún ìtúsílẹ̀ Nnamdi Kanu, tí wọ́n sì ṣe ìwọ́de eléyìí tó gàgàrà ìyẹn ní olúùlú orílẹ̀-èdè wa Nàìjíríà, Àbújá. Lẹ́yìn náà ni àwọn tí ọwọ́ tẹ̀ ní wọ́n ti gbé wọn lọ sí ilé ẹjọ́ májísírèètì eléyìí tí ó wà ní Kùjé lánàá òde yìí. Níbẹ̀ òun náà ni wọ́n ti sọ pé ẹ wo, ẹ máa gbé ẹni tí ó jẹ́ agbẹjọ́rò, àbúrò ẹni tí òun náà jẹ́ ẹni tí ẹ ń béèrè ìtúsílẹ̀ rẹ̀ àti àwọn 10 míì, ẹ máa gbé wọn lọ sí inú ọgbà àtúnirọ eléyìí tí ó wà ní Kùjé kí wọ́n lọ máa wò kànbòrò níbẹ̀. Nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n gbé jáde náà ni wọ́n ti ń jó di mímọ̀ wípé tẹ̀yin ọ̀bá gbàgbé, tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé, ẹ rántí pé láti ọdún 2021 òun náà ní Nnamdi Kanu ló ti wà nínú ọgbà àtúnirọ̀ látàrí ẹ̀sùn méje ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ ẹ̀sùn ọ̀daràn eléyìí tí wọ́n kà mọ́ lọ́rùn. Lẹ́yìn èyí òun náà ni àwọn ènìyàn ní wọ́n wá jáde ni wọ́n sì ń pè fún ìtúsílẹ̀ Nnamdi Kanu látàrí wípé wọ́n ní ó ti pẹ́ nínú àhámọ́ láì ti pé wọ́n fi ìyà jẹ náà ní gbogbo ìwà eléyìí tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń wò látìgbà yìí. Níbi ìwọ́de ọ̀hún òun náà láti rí ẹni tí ó jẹ́ agbẹjọ́rò Nnamdi Kanu, Ejimakor, àti àbúrò rẹ̀ Emmanuel tí gbogbo èèyàn mọ̀ sí Fine Boy àti àwọn 10 míì. Ó ní ẹ sọ pé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ń rí sí ọ̀rọ̀ ìròyìn yàjóyàjó, First Information Report, FIR, ní ẹni ọwọ́ wọn mọ̀ ti tẹ̀ wọ́n o lẹ́yìn ọ̀sọ́kà. Òun náà ni wọ́n sì gbá wọn lọ sí ilé ẹjọ́. Nílé ẹjọ́ ọ̀hún, nígbà tí wọ́n ń ka ẹ̀sùn sí wọn lẹ́sẹ̀, wọ́n ní ẹ̀yin ẹ̀sùn pàǹpá pọ̀ láti da àlàáfíà ìgbòkègbodò ọkọ̀ ní olúùlú orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀dá láàmú. Nínú ọ̀rọ̀ tí wọ́n kà sí wọn lẹ́sẹ̀ náà ni wọ́n ti ní ìwọ Barrister Aloy Ejimakor, Prince Emmanuel Kanu, Joshua Emmanuel, Bishop Wilson Anyewelechi, Barrister Okere Kingdom Nnamdi.
Clinton Chimeneze, Gabriel Joshua, Isiaq Zeni, Onyekachi Ferdinand, Amadi Prince, Edison Ojisom àti Godwill Obioma. Gbogbo yín ọkùnrin nìyín, ọwọ́ sì ti tẹ̀ yín látàrí pé kíni wọ́n ní ọwọ́ tẹ̀ yín o, nítorí pé ẹ fẹ́ da àlàáfíà ìlú láàmú, ẹ sì fẹ́ tako ọ̀rọ̀ eléyìí tó wà ní ilé ẹjọ́, ẹ sò pàǹpápọ̀ láti da àlàáfíà ẹjọ́ tí ẹ kà sí wọn lẹ́sẹ̀ náà rèé o. Lẹ́yìn èyí, òun náà ni ẹ wá sọ wípé kò sí agbẹjọ́rò kankan eléyìí tí ó yọjú fún wọn, bó tilẹ̀ jẹ́ pé àwọn tí wọ́n jẹ́ agbẹjọ́rò láàrin wọn, Òkèrè Nnamdi, ó béèrè wípé ẹ dákun o, ṣé mi lè dúró gẹ́gẹ́ bí agbẹjọ́rò eléyìí tí ó rojọ́? Wọn ní ààyè rẹ̀ ọ̀yọ́ o. Bákan náà, Èjì Makọ̀, òun náà ni kí wọ́n ṣe sùúrù, kí àwọn tí àwọn pè gẹ́gẹ́ bí agbẹjọ́rò kí wọ́n èdè wọn ní ààyè yùn náà yọ. Wọ́n ní ẹ máa lọ sí ọgbà àtúnirọ tí ó wà ní Kùjé, tó bá dọjọ́ Ẹtì ẹjọ́ yín yọ mọ̀ tẹ̀ sọ́wọ́ wájú. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ti jáde wá o, láti ààfin Olúwo títí ilẹ̀ Ìwó. Olúwo títí ilẹ̀ Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti ṣàlàyé wípé àwọn yóò ṣàtìlẹ́yìn fún ọmọ tó jáde wá láti ẹkùn ìdìbò Ìwó láti jẹ́ kí ó lè jókòó sórí àpèrè gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Olúwo títí ilẹ̀ Ìwó, Aláìlúwà Ọba Abdulrasheed Àkànbí ló ti fohùn léde lánàá òde yìí wípé àsìkò ti tó báyìí o láti jẹ́ kí ẹkùn ìdìbò Ìwó kó pèsè ọmọ oyè tí yóò jókòó lórí àpèrè gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bó ṣe wí, nígbà tí ọ̀kan lára àwọn ọmọ ẹkùn ìdìbò èyí tí ó jáde wá láti ẹkùn ìdìbò Ìwó tó sì ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tó ṣe àbẹ̀wò sí kábíyèsí ní ààfin rẹ̀ láti jẹ́ kí kábíyèsí kó ṣe àtìlẹ́yìn fún òun láti jáwé olúborí níbi ètò ìdìbò gómìnà tí yóò wáyé ní ìpínlẹ̀ náà lọ́dún 2026. Gẹ́gẹ́ bí ọba ṣe wí, nígbà tí kábíyèsí ń sọ̀rọ̀, kábíyèsí ṣàlàyé wípé ẹ̀yin ènìyàn mi, àsìkò ti tó báyìí láti jẹ́ kí àwọn ọmọ wa kí àwọn náà kí wọ́n ó jókòó sórí àpèrè gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kábíyèsí ṣàlàyé wípé ẹni yìí tó jáde tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ògúnbíyì, òun nìkan ṣoṣo ló ń díje dupò gómìnà láti ẹkùn ìdìbò Ìwó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, àgbáríjọpọ̀ ẹkùn ìdìbò Ìwó òun ni ó kó àwọn agbègbè yìí sínú: Ayédire, Ọláolúwa àti Ìwó. Nínú ọ̀rọ̀ kábíyèsí, kábíyèsí sọ wípé gbogbo àwọn ọmọ bíbí ìlú Ìwó ni wọ́n gbọ́dọ̀ ṣàtìlẹ́yìn fún Ògúnbíyì tí yóò sì fi dé orí àga gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, nítorí wípé ọmọ ẹni kì í ṣe ìdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíì. Àwọn ìlú tó wà ní ẹkùn ìdìbò Ìwó òun ni Ìwó, Ilé Ogbó, Kúta àti àwọn ìlú míì tó jẹ́ wípé àwọn ti wà ní ìṣọ̀kan báyìí. Gẹ́gẹ́ bí kábíyèsí ṣe wí, wọ́n ní kò sí ẹlẹ́yàmẹ̀yà, bẹ́ẹ̀ ni kò sí gbódòǹrosọ tàbí pé ìwọ ń lẹ́mọ́ èmi ń lé àfì. Fún ìdí èyí, ẹ jẹ́ ká pa ọ́ papọ̀ ká dìbò fún ọmọ wa o, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe fi léde. Ìwé ìròyìn Punch ló kọ, ẹ lè mú kẹyẹ̀wò níbẹ̀.
Ẹ jáde ojú ọjà, ńgbà bá padà dé, Àjímúnà ròyìn ó ń tẹ̀ sí ọwọ́ iwájú o, ẹ kú kalẹ̀.
Bá padà dé.
Ibi gàgà lẹ̀sìn ọ̀wọ́ ọmọ lọ́dọ̀ èṣìṣìn lọ́jọ́ ọ̀wọ́ di òṣùṣù, èṣìṣìn ò lè dúró mọ́. Ìwọ̀n ẹni lòdìwọ̀n ẹni, bá a bá ti mọ bá a ti tó ńlá fi mọ ohun tá a lè ṣe. Àṣàmọ̀ yìí ló dífá fún gbogbo wa lókè ògùn tá a lóde wọn tá a ṣàmúlò rẹ̀. Àìmètè àìmèrò ó sì ṣe bẹ́ẹ̀ jẹ́ kọ́mọ ìyá mẹ́fà òkú sóko ẹgbẹ̀ẹ́fà nítorí àìlèfètémété àìlèfèròmérò. Ẹgbẹ̀ẹ́fà sì ń fojú pọ́n ẹni lẹ́gbẹ̀ẹ́fà nílé àti lóko. Àtàgbà àtọ̀dọ́ wa, ẹ jẹ́ àjọ wẹ̀yìn wò kọ́ṣe àwọn ará wájú lọ́jọ́ gbogbo òkè ògùn ó kúrò nínú ìmúnisìn Olúmọkò. Wọ́n fọgbọ́n ṣáájú, wọ́n fètè ṣìkejì, wọ́n wá pàmọ̀pọ̀ fìmọ̀ ṣọ̀kan ni wọ́n fi gbéná wolúmọkò lójú. Ṣé nkúkú jìyà mọ́ orí ẹni là á wí fún, torí tá a bá sọ fẹ́yàn wọn ò tó kàn kún fún ni ni o. Ṣe ìrálára tó lọ́gbọ́n àtọ̀mọ̀nà tó níye, wọ́n lálájọrò, wọ́n lálájọsọ, ńlọrọ̀ wọn fi ń ró gẹ́gẹ́. Àsùnpìyè ní èdè àtàkìjì gbogbo òkè ògùn. Ẹ jí gìrì kánílé ná ká tó ṣẹ́gun ta. Abẹ́yìn ògbórin ìlú kan lẹ́bàá ọ̀dàn ni Tí wọ́n lógun ò ká wọn rí, torí wọn ìjẹ́kógun ó wọlé tàwọn ni. Ìta ni wọ́n ti í jagun, ṣùgbọ́n lé ni wọ́n ti í gboríyìn. 10 ni wá lóòótọ́, 11 sì ń bẹ ní àbì kan, mẹ́rin kan ń bẹ, márùn kan ń bẹ àti mẹ́ta kan níbì kan. Ẹ jẹ́ 10 wa ó dúró digbí, ká sì nípìnhùn pẹ̀lú mẹ́rin, márùn àti mẹ́ta tibì kan. Bínú bá konú, èrò a máa jọ dán wò ló sì bí ìyá ọ̀kẹ́rẹ́ o. Bá a bá sì lọ, a kì í dé. Ẹ mọ̀jẹ̀ akẹ́rẹ̀ mọ́, torágbà tí ò bá kẹ̀rẹ̀, àwọn nìkan ni wọ́n lè fẹ́ kẹrẹ gunlé o. Gbogbo òkè ògùn, ààbọ̀ ọ̀rọ̀ tó o.
Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí. Ẹgbẹ́ ọlọ́mọkéwú ìlú Òkèhò lápapọ̀ lábẹ́ aláṣẹ àti alága wọn Alhaji Yusuf Bello olùkọ́ni àgbà, wọ́n ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu fún ìdásílẹ̀ ilé ẹ̀kọ́ gíga Federal University of Agriculture and Technology FUNATO, èyí tí Elédùmarè tó fọwọ́ sí tí wọ́n sì fi ìdí rẹ̀ kalẹ̀ kà sí ìlú Òkèhò. Ní àdáyanrí àgbáríjọpọ̀ ẹgbẹ́ ọlọ́mọkéwù ìlú Òkèhò, wọ́n kí kábíyèsí ọba Òǹjò ìlú Òkèhò aláìlúwà ọba Mustapha Oṣùọlálé Adéìtàn kejì Òǹjò títí ìlú Òkèhò. Bẹ́ẹ̀ ni wọn ò gbàgbé láti kí sẹ́nitọ́ Alfatai Ọmọ́táyọ̀ Buhari, wọ́n kí ọ̀nàrẹ́bù Oyèṣínà Oyèdèjì Najimdeen, wọ́n tún kí ọ̀nàrẹ́bù Musbau Ashish Action. Bẹ́ẹ̀ ni wọn ò gbàgbé láti kí ọ̀jọ̀gbọ́n nínú àwọn ọ̀jọ̀gbọ́n, ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Gbadegẹ̀sì aṣíwájú Òkèhò. Bẹ́ẹ̀ ni wọ́n tún kí dókítà Salaudeen Kasale àti àwọn ọmọ ìgbìmọ̀ ìlú Òkèhò lápapọ̀. Wọ́n kí Chief Imam of Òkèhò Land Alhaj Ustaz Sulaiman Tótúọlá ọlọ́pàá ènìyàn àti gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ wọn pátápátá. Wọ́n wá ṣe ní àdúrà yìí pé oríire tí fásitì FUNATO tó jẹ́ fún ìlú Òkèhò àti agbègbè rẹ̀ lápapọ̀, wọ́n ní oríire ọ̀hún yóò jẹ́ àjẹmọ́nú dalẹ̀. Ustaz Adam Kewulere Abrahamu Ọlọ́run tóníkẹ́, òun ni aṣojú àdínní of Òkèhò Land.
Ọdún ìṣẹ̀ṣe ìgbà ìwáṣẹ̀.
Ìṣẹ̀ṣe dọwọ́ ẹ̀yin bàbá wa.
Fọdún bá báni láyé, ó yẹ kájọ́ káyọ̀ ni. Ìṣẹ̀ṣe ìgbà ìwáṣẹ̀ tọdún yìí tún ti kò. Bá a ti máa ń ṣe é lọ́dọọdún pẹ̀lú awo Àkànbí Dáúdà ti ìlú Gbọ̀gá Ìṣẹ́milé. Eléyìí tí yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 23 títí di ọjọ́ 25 oṣù kẹwàá ọdún 2025. Ọjọ́ Àlàmísì lápẹ́ eégún lé àti òòṣà ọjà wálé. Ìrọ̀lẹ́ ọjọ́ Jímọ̀ lábọ̀gùn. Tó bá wá di ọjọ́ Àbámẹ́ta Sátidé, ìlàlárí ó jọ àgbá tí nǹkan gbé nǹkan hánu. Torí ọjọ́ yìí gan ni àṣekágbá. Bẹ̀rẹ̀ láti aago 10 òwúrọ̀. Àwọn orí adé kalẹ̀ ọjọ́ náà ni ọba Sọ́líù Oyèmọ̀nlá Sàbígànná ti ìlú Ìgànná, ọba Onjo ti ìlú Òkè O, ọba Abdulrafiu Mustapha Adéyí Tọ́kejì, ọba Elérò ti ìlú Ìlérò, ọba Wàsíù Oyèdélé Sàká Olóko Lónìgí kejì. Àwọn àlejò pàtàkì ọjọ́ náà ni alága ẹgbẹ́ òṣèlú PDP ti ìjọba ìbílẹ̀ Kájọlà, Mr Johnson Manager, Mr Jamiu. Olùgbàlejò àgbà ọjọ́ náà ni Baálẹ̀ Gbọ̀gá Ọlánrewájú Alimi OBO ní ó máa tukọ̀ ètò. Àwo Àkànbí Dáúdà ló ṣe ládùúrà wípé ìṣẹ̀ṣẹ̀ á gbè wá o, àṣẹ Èdùmàrè.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Iléeṣẹ́ Ralac Ventures wọ́n ń kí gbogbo àwọn oníbàárà wọn, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe ní àdúrà yìí pé àìsàn tó gbóògùn àtèyí tí ò gbóògùn kò ní ṣe yín o, bẹ́ẹ̀ ni kò ní ṣe ẹni tí ó ṣe tí ó fi kàn yín láṣẹ Èdùmàrè. Wọ́n ní gbogbo ẹ̀yin ènìyàn tí ẹ̀ ń bá wọn dòwò pọ̀, wọ́n ní èrè gọbọi ni yóò máa wọlé sí inú àpò yín. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ènìyàn tí wọ́n ń ra oògùn kan tàbí èkejì ní iléeṣẹ́ wọn, wọ́n ní yóò máa bára mu o. Wọ́n tún ní ká rán yín létí wípé ọ̀kan ọ̀jọ̀kan àwọn oògùn tí àwọn ti pèsè kalẹ̀ ó wà lọ́dọ̀ wọn, èyí tó ń ṣiṣẹ́ lóríṣiríṣi. Ẹ má wàá gbàgbé máṣíìnì tuntun ìgbàlódé tí iléeṣẹ́ Ralac Ventures tí wọ́n ṣẹ̀ṣẹ̀ sí wọlé láti ìlú òyìnbó. Wọ́n ní ẹ̀yin náà ẹ wá ṣàmúlò rẹ̀, bóyá kàṣán apá ó ń faniṣo, kàṣán ẹsẹ̀ ó ń faniṣo, tàbí ká má lè nàró bó ṣe tó àti bó ṣe yẹ, tàbí ká má lè lo àyè kan nínú àgọ́ ara.
Wọ́n ní ẹ má wọ̀ tún, ẹ má wò sí, ẹ máa bọ̀ wá sí iléeṣẹ́ Ralac Ventures, kẹ́yìn náà kẹ́ wá ṣàmúlò máṣíìnì tuntun ìgbàlódé yìí káwọn ó fi ṣàyẹ̀wò fún yín, yóò sì tọ́ka eegun ìbílẹ̀ èyí tí ẹ ó lò sí. Iléeṣẹ́ Ralac Ventures títí ìlú Òkèhò, ó wà ní ẹ̀gbẹ́ gáràjì ìlú Òkèhò, ẹ̀gbẹ́ gáràjì ìlú Ìṣẹ́yìn èyí tó wà ní ìlú Òkèhò, ní àdúgbò Òlèlè ní ìlú Òkèhò. Bẹ́ẹ̀ ni olú iléeṣẹ́ wọn ó wà ní ìlú Ìṣẹ́yìn ní ìyànà ojú bàbá ní Òkè Ayọ̀. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí ló já sí ọ̀dọ̀ wọn: 09027249106, 09027249106. Iléeṣẹ́ Ralac Ventures ló wí pé pírí la ó máa ta o.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ẹ̀yin náà gbé ìpolówó yín wá ká bá yín polówó ẹ̀.
Ká bá yín ṣe é.
Ajé yóò sì búgbàjẹ́ lógo Ọlọ́run nígbà tí èso oògùn nígbà ó jẹ́ pé Ọlọ́run òun náà làwa gbójúlé.
Ọlọ́run gbọ́. Ọlọ́run ló ń ṣe é. Bẹ́ẹ̀ni.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni ìpínlẹ̀ Zamfara ni wọ́n ti dá àwọn olùkọ́ 103 eléyìí tí wọ́n dá dúró látìgbà yìí wá. Wọ́n ní wọ́n ti gba àwọn díẹ̀ padà nínú wọn o. Àwọn 103 òun náà ni àwọn olùkọ́ tí wọ́n ní wọ́n ti gbà padà. Gómìnà ìpínlẹ̀ Zamfara, Gómìnà Dauda Lawal, òun náà ni ó mọ̀ ti buwọ́lu ìgbà padà àwọn olùkọ́ 103 péré nínú àwọn eléyìí tí wọ́n sọ pé ó dín ní 800 eléyìí tí wọ́n ní wọ́n dá dúró ní ọdún tó kọjá. Nínú ọ̀rọ̀ eléyìí tí ó jáde iná ni wọ́n ti jó di mímọ̀ wípé gómìnà náà ló ti pè wípé kí wọ́n dá àwọn olùkọ́ ọ̀hún, kí wọ́n dá wọn padà. Bẹ́yìn ọ̀bá gbàgbé, bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ bá gbàgbé, lọ́dún tó kọjá òun náà ni wọ́n dá àwọn olùkọ́ eléyìí tí wọ́n dín ogún ní 800, ìyẹn 780, òun náà ni wọ́n sọ pé wọ́n dá dúró, tí wọ́n sọ wípé àwọn eléyìí wọn ò káàtó láti jẹ́ olùkọ́. Lẹ́yìn èyí náà ni wọ́n sọ pé àwọn tí wọ́n jẹ́ kọmíṣánná fún ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ náà, Malam Wadatu Madawake, òun náà ló fi ìròyìn ọ̀hún ló fi léde ní ọjọ́ Ẹtì eléyìí tí ó kọjá wípé gómìnà náà ló ti ń gbé èrò láti gba àwọn olùkọ́ eléyìí tí wọ́n jẹ́ 100 níye nínú àwọn tí wọ́n dá dúró ọ̀hún, kí wọ́n gbà wọ́n padà látàrí àyẹ̀wò fínífíní eléyìí tí wọ́n ṣe fún wọn, tí wọ́n sì rí wípé àwọn eléyìí wọn ò lẹ́bọ lẹ́rù bó ti wulẹ̀ ó mọ. Nínú ọ̀rọ̀ eléyìí tó jáde látẹnu gómìnà, òun náà ni gómìnà ti jó di mímọ̀ wípé lóòótọ́ ni o, wọ́n ní bí ẹlẹ́ṣẹ̀ bó bá ń jìyà, olódodo náà mọ̀ bá wọn fara kó ń bẹ̀ ń ló fa àwọn tí wọ́n sọ pé wọ́n dá dúró yìí. Lẹ́yìn èyí òun náà ni gómìnà tún kéde wípé owó wọn láti inú oṣù kínní ọdún tí a wà yìí kí wọ́n bá wọn san o pérépéré, nítorí pé wọn ò ní ẹjọ́ jẹ́ mọ́. Nínú ọ̀rọ̀ eléyìí tí gómìnà tún sọ, òun náà ló ní àwọn ìwádìí ó sì tún máa lọ o, látàrí pé àwọn wo òun náà ló tún wà nínú wọn tí wọn ò tún ní ẹjọ́ jẹ́. Lẹ́yìn èyí ni kọmíṣánná ló wá ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn olùkọ́ eléyìí tí wọ́n gbà padà wípé ẹ wá máa ṣiṣẹ́ yín lọ o. Ó ní ẹ wò ó, ẹ má jẹ́ kí ohunkóhun kó mú àbùyẹ̀ bá ètò ẹ̀kọ́ ìpínlẹ̀ Zamfara. Ìwé ìròyìn Vanguard kò kọ́jù bá ń lọ náà lèmi ò fi mú jù bá ń lọ tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀ ń bẹ̀.
Belenja ni ìwé ìròyìn Vanguard náà kọ ìròyìn tí mo fẹ́ kà yìí o. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá fi orúkọ Barnabas Doro ṣọwọ́ sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin àgbà wípé kí wọ́n buwọ́ lu orúkọ ẹni náà gẹ́gẹ́ bí mínísítà fún orílẹ̀-èdè Nàìjíríà, Federal Republic of Nigeria. Gẹ́gẹ́ bí ààrẹ ṣe wí, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ti fi ìwé kan tí wọ́n kọ orúkọ ọ̀mọ̀wé Barnabas Mohammed Doro, tí wọ́n kọ orúkọ rẹ̀ sí gàdàgbà lókè ìwé náà, bàbá fi ṣọwọ́ sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin àgbà wípé ẹ fi fẹ́síkù ẹ fi wò ó, kẹ́ ẹ sì buwọ́ lù ú, gẹ́gẹ́ bí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Tí ẹ bá gbàgbé, lẹ́yìn ìgbà tí ọ̀jọ̀gbọ́n Nentawe Yilwatda tí wọ́n dìbò yàn gẹ́gẹ́ bí alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, Eléyìí lẹ́yìn ìgbésẹ̀ yìí ni ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní bàbá fi orúkọ dókítà yìí, ìyẹn Ọ̀mọ̀wé Barnabas Mohammed Doro, ni wọ́n fi ṣọwọ́ sí àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Doro ni ó jẹ́ ọmọ ìpínlẹ̀ Plateau tí ó sì ti ṣiṣẹ́ takuntakun, tó ti kọ́ àwọn oríṣiríṣi ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà àti lókè òkun. Fún ìdí èyí, bàbá ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ní awọ rẹ̀ kájúlù, kódà ó tó gbangba sùn lọ́gìnìtì. Fún ìdí èyí, ẹ̀yin ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ẹ fi fẹ́síkù kẹ́ ẹ fi yẹ orúkọ rẹ̀ wò àti gbogbo àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú àyẹ̀wò. Lẹ́yìn eléyìí, ẹ fi gègé kẹ́ ẹ fi buwọ́lù ú, yóò bá jẹ́ mínísítà fún Federal Republic of Nigeria. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde, ẹ lè mú kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni ẹni tí ó jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin láti ìpínlẹ̀ Benue kan ló ní, ẹ wò ó, òun ti gbé àbúradà dànù, tóun sì ti gba ìgbálẹ̀ báyìí kọ́ wọ́n gbà kọ́ mọ́. Ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, ẹgbẹ́ alábùradà eléyìí tí ó ṣojú agbègbè ìjọba ìbílẹ̀ kan láti ìpínlẹ̀ Benue, òun náà ló mọ̀ ti sọ pé òun ò gba ẹgbẹ́ òṣèlú PDP, òun ò gbé dánimọ̀ o, tó fi jẹ́ pé ẹgbẹ́ òṣèlú APC lòun fẹ́ gbé kárí. Ọjẹ́mà Ojoto, òun náà ló sọ̀rọ̀ ọ̀hún nínú ìwé eléyìí tí ó kọ sí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin, tó sì jẹ́ kíkà látẹnu igbákejì abẹnugan ilé Benjamin Kalu. Nínú ọ̀rọ̀ eléyìí tó jáde náà ló ti ń jó di mímọ̀ wípé ẹ wò ó, látàrí rògbòdìyàn eléyìí tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, eléyìí náà ló sì mú òun o tóun fi sọ pé òun ò ṣe ẹgbẹ́ alábùradà mọ́, wípé ẹgbẹ́ onígbálẹ̀ òun náà lòun gbà báyìí o, káwọn ọjọ́ gbà kó mọ́. Òjòtò òun náà ló sọ̀rọ̀ òun nígbà tó ń jó di mímọ̀ wípé ẹ wò ó, látàrí ọ̀rọ̀ eléyìí tó ti ń jẹran irin ní gbòòrò ayé wípé ẹgbẹ́ òṣèlú PDP àwọn kan láwọn ó ṣe ìpàdé gbogbogbò, àwọn kan gbé wọn lọ́lé ẹjọ́ wípé gbàdé ọ̀hún kò ní tí ì wáyé. Ẹ dákun, ẹgbẹ́ tó bá wá ti ń mì jolojolo báyìí, àdánwò eléyìí tí ó padà ti bẹ̀ yọ yọ pọ̀ ju adùn eléyìí tó wà ń bẹ̀ lọ. Nítorí eléyìí, èmi ò gẹ́gẹ́ bí ẹnìkan Òjòtù mi ṣe ẹgbẹ́ òṣèlú PDP mọ́, àbúradà ó ti sú mi o, ẹgbẹ́ òṣèlú onígbàálẹ̀ òun náà ni mo fẹ́ gbà báyìí, kájọ gbà kó sì mọ́ tónítóní. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn The Nation tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà lónìí yìí, ọjọ́ àánú, ìyẹn ọjọ́ 22 oṣù kẹwàá ọdún 2025 tí a wà yìí, ni wọ́n jíròrò tí wọ́n sì ṣe ìgbésẹ̀ láti jẹ́ kí owó oṣù àwọn ẹlẹ́ṣọ́ ààbò orílẹ̀-èdè Nàìjíríà, kí owó oṣù wọn kó tún rú gọ́gọ́, kó gbẹnu sókè sí i. Àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n jíròrò lórí ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ẹlẹ́ṣọ́ ààbò orílẹ̀-èdè Nàìjíríà láti jẹ́ kí owó oṣù wọn kó túbọ̀ gbẹnu sókè sí i. Nínú ọ̀rọ̀ kan èyí tí ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin tí ó ṣe onígbọ̀wọ́ àbá náà tó sì tẹ́ pẹpẹ ìwé ọ̀hún síwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin wípé àwọn òṣìṣẹ́ elétò ààbò káàkiri kọ̀rọ̀kọ́ndó orílẹ̀-èdè Nàìjíríà yìí, àwọn Nigeria Army Force àti àwọn òṣìṣẹ́ elétò ààbò míì ni wọ́n fi ẹ̀mí àti ara wọn wọ́n fi ń ṣààbò bo ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwa ti gbọ́ wípé owó oṣù wọn òun ló jẹ́ belenja, tí owó oṣù wọn tó kéré. Gẹ́gẹ́ bó ṣe wí, ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà tó ṣe onígbọ̀wọ́ ìwé ọ̀hún, òun ni Sẹ́nitọ́ Ali Ndume tó wá láti ìpínlẹ̀ Borno, tó sì jẹ́ akójànú ilé tẹ́lẹ̀ rí fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Nínú ọ̀rọ̀ tó sọ, ó ṣe àpèjúwe ipa ribiribi àti iṣẹ́ takuntakun tí àwọn sọ́jà àti gbogbo àwọn òṣìṣẹ́ elétò ààbò tí wọ́n ń ṣe ní orílẹ̀-èdè yìí láti ṣààbò bo orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n ń fi ẹ̀mí wọn kalẹ̀ fún orílẹ̀-èdè yìí, tí púpọ̀ wọn nígbà tí wọ́n bá ń tàpóró gan tí kìíní ọ̀hún yóò sì máa ń rí bákan nígbà tí wọ́n bá wà lójú iṣẹ́. Fún ìdí èyí, ó ní ó yẹ kí wọ́n máa gbowó èyí tí ó gbẹnu sókè. Nígbà tó ń sọ̀rọ̀, ó tún fi ẹ̀rí ọ̀rọ̀ rẹ̀ ó fi múlẹ̀ nínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà yìí tí wọ́n ṣe àtúnṣe sí ìwé òfin ọdún 1999, ẹsẹ̀ 17 ó tún lé ní 200 abala kejì. Ó ṣàlàyé wípé ó yẹ kí àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà, kí ìjọba orílẹ̀-èdè yìí Kó mú ìgbáyégbádùn wọn ní kókó àti ní òkúkúdùn, kí ohun kan kó má ṣe jẹ wọ́n níyà gẹ́gẹ́ bó wọ́n ṣe wí. Ó ṣàlàyé ilẹ̀kùn o, kódà owó tí wọ́n ń gbà lọ́wọ́lọ́wọ́ báyìí ó fi sí i lówó sùn, ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ wò ó, ẹ lè mú ẹ mú ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ yìí kẹ̀yẹ́ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà ní wọ́n ti gbé ìdájọ́ wípé ẹ̀wọ̀n, life imprisonment, òun náà ni wọ́n mọ̀ fún ẹni tí ó bá ti fi tipátipá jẹran sunkún sí lára ọ̀jẹ̀ wẹ́wẹ́. Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà ní wọ́n ti sọ pé gbére ni o, ẹni tí wọ́n bá ti fi ẹ̀sùn kàn, tí wọ́n sì wádìí ẹ̀, tí wọ́n rí i pé bẹ́ẹ̀ lórí, tó gba ẹwà lára ọ̀jẹ̀ wẹ́wẹ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun náà ni ẹ̀sùn eléyìí ló jẹ́ pé ọdún 5 péré òun náà ló wà níbẹ̀. Wọ́n wá ti jó di mímọ̀ wípé ẹ wò ó, kò sáàyè fún à ń fúnni ní ọdún kékeré nínú ọ̀rọ̀ ọ̀hún. Nínú ọ̀rọ̀ tí wọ́n gbé jáde fún ètò àtúntò ètò ọ̀daràn nípa à ń fi tipátipá báni lájọṣepọ̀ lọ́nà àìtọ́ àbí ọ̀jẹ̀ wẹ́wẹ́ fi tipátipá gba ẹwà lára rẹ̀ ti ọdún 2025 níbẹ̀, òun náà ní ilé àga pupa ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn National Assembly, òun náà ni wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n sì gbé lọ sọ́tún, gbé lọ sósì. Wọ́n ní ìjẹ́ yìí mọ̀ wípé ẹni tí ó bá ṣe léyìí fún ọmọ kékeré, wọ́n ti ba ayé ọmọ ọ̀hún, wọ́n ti bà á jẹ́, wọ́n ti pa ọmọ ọ̀hún, wọ́n ti pa sára ni o. Lẹ́yìn èyí, òun náà ni wọ́n sọ̀rọ̀ tí wọ́n sì ń jẹ́ ó di mímọ̀ wípé ẹjọ́ yìí ló ti kọ́kọ́ dé Ilé Ìgbìmọ̀ Aṣojú ṣòfin, táwọn náà sì ti buwọ́lù, tí wọ́n wá gbé lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà lánàá òde yìí. Òun náà ní wọ́n wá jókòó lórí ọ̀rọ̀ ọ̀hún tí wọ́n gbé lọ wájú, tí wọ́n gbé lọ sẹ́yìn. Ẹni tí ó jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin náà ló wá fi sí i, ló ń jẹ́ ó di mímọ̀ wípé láti ìgbà yìí lọ o, ẹnikẹ́ni eléyìí tí wọ́n bá ti sọ pé wọ́n mú báyìí, ó fi tipátipá gba ẹwà alára ọmọ tó jẹ́ léńjẹ léńjẹ, wọ́n ní ẹ wo ẹni ọ̀hún, gbére òun náà lẹ̀wọ̀n rẹ̀. Nínú ọ̀rọ̀ yìí, òun náà ni wọ́n ti jẹ́ ó di mímọ̀ wípé àwọn kan náà wà o tó jẹ́ pé kìí ṣe ọ̀jẹ̀ wẹ́wẹ́ o, ṣùgbọ́n àgbàlagbà ni. Tẹ́ ẹ bá fi tipátipá tẹ́ ẹ fi bá àyàn kan lájọṣepọ̀, ó ṣeé ṣe o kó jẹ́ pé ọ̀rọ̀ tiwọn yóò ṣe é gbọ́ díẹ̀, ṣùgbọ́n ọ̀jẹ̀ wẹ́wẹ́ ọmọ kékeré tí ò tí ì mọ nǹkan kan, tẹ́ èèyàn bá fi tipátipá bá lájọṣepọ̀, gbére ṣòkòtò aráabí òun náà ni o, nítorí pé gbogbo eléyìí ó ń ba àwọn ọmọ ọ̀hún láyé jẹ́ ni. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kebbi náà ni ó sọ̀rọ̀ ọ̀hún, tó sì gbé jáde wípé ẹ wo òun tiẹ̀ fẹ́ wo pé ẹni tí wọ́n bá ti fi tipá bá àyàn lájọṣepọ̀, yálà ọmọ kékeré, kó náà máa lọ gbére. Wọn ní rárá o, ìyún ó ṣeé ṣe á fi ọdún 10 síyùn tó jẹ́ pé ó kéré tán, ẹni tó bá ti ṣe bẹ́ẹ̀ fúnra wọn, àgbàlagbà ságbàlagbà tí ọ̀rọ̀ wọn ò jọ yé pọ̀, tó jẹ́ pé tipa lè ṣe, ọdún 10 òun náà ló ń tọ̀hún ni ó fi faṣọ péńpé, ni ó fi roko ọba. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn náà.
Èwo ni ṣòkòtò aráabí?
Ẹ?
Èwo ni ṣòkòtò aráabí?
Gbére ṣòkòtò aráabí.
Ta láráabí?
Ah, èmi ò mọ̀ o. Èmi ò mọ̀ o.
Ìwọ náà ló sọ.
Èmi ò mọ̀ o.
Èmi ò mọ̀ ni, sọ fún mi.
Wọ́n ní gbére ṣòkòtò wèrè.
Ìwọ náà ló wí bẹ́ẹ̀ o.
Àwọn ará Ìbàdàn ni wọ́n sọ báwọn.
Ìwọ náà lẹ́, èmi ò mọ̀.
Kíní ìjà sáwọn ará Ìbàdàn lẹ́nu. Wọ́n ti gbọ́ gbére ṣòkòtò aráabí ní tún sọ mọ́, ò lè kó bá mi.
Èmi ń béèrè ni. Tó jẹ́ kí n mú ìwé ìròyìn yìí kí n wò ó ní èrèfé o. Ìwé ìròyìn Daily Post òun ló kọ ìròyìn yìí jáde wípé àwọn báńdíìtì bàǹdìbàǹdì tí wọ́n ń di ìdìkudì sẹ́rù àwọn ènìyàn, kọ́lọ́run kó máa ṣọ́ wa o, ká sì má ṣe alábàápàdé wọn o. Wọ́n máa jí òṣìṣẹ́ àjọ elétò ìdìbò kan gbé ní ìpínlẹ̀ Kogi tó ń rìnrìn àjò lọ sí ìpínlẹ̀ Anambra. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, àwọn agbébọn tẹnikẹ́ni kò tí ì mẹ́yẹ tó sùn wọ́n lánàá òde yìí ni wọ́n jí àwọn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò INEC, wọ́n jí wọn gbé o, tí wọ́n ń rìnrìn àjò láti ìpínlẹ̀ Kogi. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n sọ wípé àwọn olùrìnrìn àjò tí wọ́n jẹ́ òṣìṣẹ́ àjọ elétò ìdìbò náà INEC ni wọ́n jẹ́ obìnrin o, tí wọ́n sì ń rìnrìn àjò wọ́n ní láti ìlú Àbújá lọ sí ìpínlẹ̀ Anambra nígbà tí wọ́n wà ní inú ọkọ̀, tó sì jẹ́ wípé iṣẹ́ tó jẹ́ iṣẹ́ tí wọ́n yàn láàyò òun ni wọ́n lọ ń ṣe o. Nínú ọ̀rọ̀ náà, wọ́n ṣàlàyé pé àwọn agbébọn ọ̀hún ni wọ́n bọ́ sí ojú òpópónà, Wọ́n yìnbọn sójú afẹ́fẹ́ kẹ̀kùkẹ̀kẹ̀kẹ̀ nígbà tó kù díẹ̀ kí ọkọ̀ àwọn òṣìṣẹ́ àjọ INEC náà kó súnmọ́ ọ̀dọ̀ wọn ni wọ́n bá dá wọn dúró. Nígbà tí wọ́n dá wọn dúró, wọ́n gbọ́n inú ọkọ̀ náà yẹ́bẹ́yẹ́bẹ́. Gbogbo àwọn òṣìṣẹ́ ọ̀hún ni wọ́n ní wọ́n kó wọnú igbó lọ o, tó fi mọ́ dẹ́rẹ́bà tó wakọ̀ ọ̀hún àti ọ̀kan. Wọ́n sọ pé ọkọ àtìyàwó kan tún wà nínú wọn o. Wọ́n ní wọ́n jí òun náà gbé sá lọ. Nígbà tí àwọn oníwèé ìròyìn ìwé ìròyìn Daily Trust tí wọ́n ń gbìyànjú láti jẹ́ kí àwọn jọ sọ̀rọ̀ papọ̀ pẹ̀lú alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kogi láti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ṣé òtítọ́ ni àbí irọ́ wọn, gbogbo ìgbìyànjú wọn ó já sí pàbó láti bá alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kogi láti bá a sọ̀rọ̀. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde, ẹlẹ́mọ̀kẹ́yẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni àgbáríjọpọ̀ àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ti sọ̀rọ̀ tako ẹjọ́ kan eléyìí tí ilé ẹjọ́ eléyìí tó jókòó, ilé ẹjọ́ májísírèètì ní ìpínlẹ̀ Kano, tó ní tipátipá kí arákùnrin kan àti arábìnrin kan tí wọ́n jẹ́ adẹ́rìn-pani lójú òpó TikTok wípé tipá o kí wọ́n fẹ́ra wọn lẹ́yìn ọ̀sọ́kà. Àgbáríjọpọ̀ àwọn agbẹjọ́rò tí wọ́n mójútó ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, the Nigeria Bar Association, òun náà ni àmọ̀ ti sọ̀rọ̀ tí wọ́n sì ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn gbọ́ o, ó ti dé tí gbọ́ àwọn wípé ilé ẹjọ́ ó ti sọ pé tipá kí arákùnrin kan àtàrábìnrin kan eléyìí tí ó kọ wọ́n ń jẹ́ Idris Mayawusha àti Basira Yaguda kí wọ́n fẹ́ra wọn láàrin 60 ọjọ́, látàrí pé kíni wọ́n ní wọ́n fi fọ́nrán kan wọ́n fi sójú òpó ayélujára TikTok tí wọ́n sì fi ń ṣe pé àwọn ń fẹ́ra àwọn, tí wọ́n á sọ pé ókè o, ẹ fẹ́ra yín lójú òpó ayélujára TikTok àbí ẹ wàá fẹ́ra yín lójú ayé. Nínú ọ̀rọ̀ eléyìí tó jáde láti ẹnu ààrẹ àjọ NBA, Maazi Afam Osigwe SAN, òun náà ló sọ̀rọ̀ wípé ẹ wò ó, ọ̀rọ̀ tẹ́ ẹ gbé jáde yìí, níbo ni ẹ ti ń ṣe bẹ́ẹ̀? Kò sí nínú òfin orílẹ̀-èdè wa Nàìjíríà níbi kankan tó ti wọ́ ọmọ wípé kẹ́nikẹ́ni kí ó sọ pé àwọn kan ò wọ́n gbúdọ̀ fẹ́ra wọn láì ṣe pé wọ́n ní ọ̀rọ̀ àjọyépọ̀ àbí ìfẹ́ tó jinlẹ̀ ó wà láàrin wọn. Wọ́n ní ìgbéyàwó gba pé hello baby, sọ wà, mo fẹ́ràn rẹ, mo lọ́fìn rẹ, kò sí ní tó dùn tó kí wọn náà lọ́fìn mi, ká sì jọ máa lọ́fìn ara wa. Àwọn tó sin ayé ìjọ nu.
Lọ́kìn lọ́kìn ni.
Wọ́n ní kájọ máa lọ́fìn ara wa inú dáa jù.
Ẹ mọ lọ́ọ̀kì ẹ̀.
Wọ́n ní ṣùgbọ́n kéèyàn wá máa lọ́fìn èèyàn kó wá sọ pé dandan kí wọ́n fẹ́ra wọn, eléyìí kò dáa tó. Ìgbéyàwó tipátipá kò síbi tí ó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ gbéyàwó èsì pa afẹ́ fìyà jẹni lórí pé a sọ pé kéèyàn ó fẹ́yàwó, èèyàn gbúdọ̀ ní ìfẹ́ ẹni tí èèyàn fẹ́ látọkàn látinú kó tó di pé èèyàn ó gbé lé ní o. Ọ̀rọ̀ ìdájọ́ yóò padà fa nǹkan míì yọ. Àwọn àjọ NBA àwọn ní sọ̀rọ̀ tako ìdájọ́ ọ̀hún. Ìwé ìròyìn The Nation òun náà ló sì kọ́ ọ̀.
Mọ̀kàn mọ́mọ́ mọ́ ka ìròyìn òun ni.
Ẹ̀ kí nìdí?
Ah, ah, torí mo mọ̀ pé ó kà á.
Ó mọ̀ pé máa kà.
Ẹ̀ẹ́n.
Ẹ̀ kí á wá ní kí ló dé tó fi dá lẹ́dẹ̀ mi?
Ìwọ rírí olólùfẹ́, wọ́n mọ lọ́kìn ara wọn kí wọ́n mọ sára wọn jẹ ṣàkà. Hey! Aláwù.
Èwo làláwù, èwo làtúmọ̀rọ̀ tó pé lọ́hùn sí i? Sórí abẹ́rẹ́ kéré yìí sórí kò sí wàhálà. Ẹ ṣé ẹbí mi wá ní ṣé káwọn olólùfẹ́ ọmọ sára wọn jẹ ni?
Mo ti gbọ́, ah, ah, kí wọ́n mọ sára wọn jẹ, kò sí yọnu.
Ẹ wo, ẹ̀jẹ̀ súnmọ́ àwọn aráalé nítorí àkókò wa. 070477064, 070477064 náà lẹ́yìn náà ó fi pè tẹ́ fi dá sí àwọn ìròyìn tá a kà ó ní kẹ́ ẹ dá sí o. Ẹ ṣeun. 07047. Ẹ máa lọ sójú òpó Facebook CPFM òkè o, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́.
Ẹ fi ṣọwọ́ síbẹ̀ o.
Ẹ lọ sí ojú òpó Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ẹ fi ránṣẹ́, á kà á gbogbo ẹ̀ òun náà lẹ́gbọ́. Ẹ lóò, ẹ káàárọ̀.
Ẹ̀lú ẹ̀ka.
Ẹ káàárọ̀, ó kọ yín bolẹ̀ tí ń pè yìí.
Ní òyìnká.
Àmì o.
Àmì o.
Mo yá náírà láti ilé rẹ̀.
Ọmọ ìyá Núrà, ẹ káàárọ̀ sà.
Ọlọ́run tí wọ́n máa tẹ̀yìn síwájú.
Àmì.
Àmì o.
Ẹ nípa tí èèyàn òfin tó ń ṣẹ̀gbé kalẹ̀ tuntun yìí.
Naam.
Lórí ẹni tó fi tipátipá bá ọmọ lájọṣepọ̀. Ìdájọ́ sẹ̀rí à ń bọ̀ jẹ́jẹ́ ni. Ọlọ́run túbọ̀ máa bá wa tẹ̀wọ́n síwájú.
Àmì.
Ó dá pẹ̀lú ìlànà tí wọ́n gbé kalẹ̀ yìí. Púpọ̀ adé ni pé ẹni tó bá jalè ní wọ́n padà gbé ọwọ́ rẹ̀ ní ọ̀nà ìjọba.
Ah, wọ́n gé ọwọ́ rẹ̀ bí ibo sẹ́yìn náà tún múyàn wá.
Ẹ jẹ́ kí wọ́n ó so eléyẹn, ẹ mọ́ tí ì fi kún.
Ẹ jẹ́ kí ilé ìjọba ó sọ̀yún náà.
Ẹ jẹ́ káwọn aláṣẹ ìjọba kí wọ́n sọ jáde.
Ní tí wọ́n bá ti sọ làwọ̀ ó kà, ìgbà wọn àti ìsọyún àti ìlè kà. Ẹ lò.
Hello.
Hello, ẹ kú ojúmọ́ o.
Mr. Obiu.
Ẹ mọ̀ káàárọ̀.
Ọláríwájú kó pé ní sọ̀rọ̀.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàbọ̀ o.
Mr. Abẹ́rẹ́kẹ́rẹ́ kò ní bàjẹ́ o.
Ẹ kú ojúmọ́ o.
Àmì o.
Nípa àwọn gómìnà tí wọ́n kóra wọn jọ, tí wọ́n ní bàbá lọ lẹ́ẹ̀kẹ́ sí. A ti gbọ́ wípé wọ́n lọ, àmọ́ kí wọ́n dẹ́kun kí gbogbo wọn pawọ́pọ̀, kí wọ́n jí gbogbo ọ̀rọ̀ rọrùn lẹ́yìn tí wọ́n ní wọ́n lọ yìí. Kí gbogbo ẹ ti lé kókókó yìí, kí wọ́n bá wa dà díẹ̀ díẹ̀, Ọlọ́run ní fara ní àwọn náà o.
Àmì o.
Ẹ ṣé o.
O. Lójú òpó ayélujára, Àfọlábí Fúnkẹ́ wọn kí wa, bẹ́ẹ̀ ni Alábẹ́lú Sùlẹ́yàt kò fowórọlá, Pásítọ̀ Adépọ̀jù John wọ́n ti kí wa láàárọ̀ yìí.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹlẹ́ káàárọ̀ bí o.
Ẹ mọ̀ káàárọ̀.
Sá o.
Abẹ́rẹ́ kéré káàárọ̀.
Ẹ kú ojúmọ́ o.
Yes sir.
Oríyọmí ló sọ̀rọ̀ láti wéré lé o.
Mr. Oríyọmí láti Wérelé, ẹ káàárọ̀ sir.
Ọ̀rọ̀ Nnamdi Kanu ẹni mo fẹ́ dá sísà.
Naham.
Tó kí wọ́n dákun káwọn ìjọba ó ṣàánú wa lórí ọ̀rọ̀ Nnamdi Kanu, kí wọ́n filẹ̀ àtàwọn tí wọ́n kó náà kọ́ máa torí ó ṣẹ̀ sí ibìkan lónìí nìyẹn, tó bá tún jẹ́ sọ̀rọ̀ tí wọn kò tẹ̀sẹ̀ tó mọ́ nínú ayé. Tó kí wọ́n ṣàánú wa, kí wọ́n fi Nnamdi Kanu lẹ̀ kó máa lọ lé ẹ̀. Tó àtàwọn èèyàn tó kó pẹ̀lú ẹ̀, Nàìjíríà ò ní bàjẹ́ o.
Àmín o.
Nàìjíríà ò ní bàjẹ́.
Àmín.
Kò ní jóná, kò dẹ̀ ní ládẹ́ lágbára Ọlọ́run lára.
Amina, amina.
Ìlà bìlà. Ẹ ṣé o.
Amina. Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Tajudeen Ajírọ́ba wọn kí wa láàárọ̀ yìí. Joash Jo Jo náà ní sàn gbogbo ẹ̀.
Ẹ sáré. Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ o.
Náà mo kọ́ yín bílẹ̀ tí ń pè.
Abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́ sá o.
Ẹ káàárọ̀ o.
Yes.
Adúpẹ́.
Ọkọ̀ yóò ló ń pè látàrí tó rò.
Ọkọ̀ yóò yẹ káàbọ̀.
Ẹ káàárọ̀.
Tó àwọn adájọ́ tí wọ́n sọ wọ́n so ọkùnrin àti kan ṣó nígbà àwọn ọ̀dọ́ ní ọ̀rọ̀ tẹ́lẹ̀, ṣé ìfẹ́ yẹn sì lè gbẹ́ yẹn? Ẹ́ Ọlọ́run dẹ́kun kọ́ bá tó Nàìjíríà wa ṣe o.
Àmì o.
Ọ̀ dáhùn, wọn ń bí ọ.
Ẹ
Wọ́n ní sèfẹ́ òun sì lè gùn báwọn.
Èwo ni wọ́n ń bi mí? Wọ́n jọ ń bi wá, ìwọ náà dáhùn.
Ah, sẹ́mi mọ kàròyìn ni?
Ah, ah.
Ẹni ọmọ ẹni ọ kàròyìn ni mo mọ kùnkùndùn ẹ.
Èmi ò mọ̀ bóyá àfẹ́ ogun wọ́n lè fọ́ọ̀sì èèyàn gbà mí kó jẹ́ pé irúfẹ́ yẹn gan-an ni ó gùn jù.
Ẹ̀ẹ́, lóòótọ́ pé ẹni tẹ́ torí ẹ̀ nà mí wọ́n padà fẹ́.
Láyé ìgbà kan, ṣé nkálukú mọ́ mọ́ ìyàwó ẹ̀ ní? Ṣebí táyé pé ayé ìgbà kan nìwọ náà wáyé, ṣebí wọ́n gbéyàwó wá bọ̀ o, kò bá kọlà ọgbà bẹ́ẹ̀ ni sọ́mọ jiyàn sí bàbá lẹ́nu ni.
Àlẹ́ mi kò bá kọlà.
Ẹ́?
Ṣé kí ló tó fi sọ pé kò bá kọlà?
No, sọ ma pé òun kálukú ló ní choice. Tó yẹ pé ẹni tó kọlà mo fẹ́ràn rẹ o, tó yẹ pé ẹni tí ò wá fẹ́ràn, bóyá èèyàn pupa ló fẹ́ràn tán gbé dúdú wá wàhálà ó gbà nígbà kan.
Bẹ́ẹ̀ ni.
Ó gbà o.
Ìgbà ọmọ àwọn nǹkan tó ṣokùnfà ẹ̀. Hello.
Ẹ ló, ẹ káàárọ̀ náà, ó kọ yín bẹ̀rẹ̀ sí ń pè.
Ọlọ́run ló ń ṣètò.
Ọlọ́run máa tẹ̀yìn síwájú ẹ̀ nísinsìnyí o.
Àmín o.
Orúkọ mi ni Mọ́mí Matthew láti Sakíní Kádàrá.
Ẹ káàárọ̀ màmá mi Matthew.
Ẹ káàárọ̀ sà, ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣe.
Yes ma.
Nípa ti àwọn ọmọ iléèwé tí àwọn alẹ́ ohun kígbe wọn ẹ̀ lé mọ̀mọ́ fẹ́ dá sí.
Naam.
Mo rọ àwọn ìjọba kí wọ́n dákun kí wọ́n bá wọn yájú sí i. Wàhálà yìí ti pọ̀ jù nígbà tó bá lọ nǹkan ọmọlé tí wọ́n sin wọ́n léṣe tí wọ́n kó ohun ní wọn lọ. Kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Ètò ààbò tó mẹ́hẹ̀ yìí náà ni àwọn ìjọba wa sì ń gbìyànjú. A sì rọ àwọn òbí kọ̀ọ̀kẹ́ kó kálukú mójútó ọmọ rẹ̀. Torí pé ọmọ ta àkọ́ òun ní ògbélé ta bá kọ́tá. Ọlọ́run ó ṣàánú fún wa ni o. Ọlọ́run ò ní já ṣìṣe àní dààmú lágbára Ọlọ́run.
Àmín o.
Ọlọ́run máa tẹ̀yìn síwájú ẹ̀ ní síròyìn ká o.
Àmín o.
Mọ́mí Matthew láti Sakíní Kádàrá.
Ẹ ṣé o. Sórí láyé àtijọ́ tí wọ́n máa ń sọ pé tí bàbá sọ pé obìnrin yìí ni ó fẹ́, Kò sí obìnrin ò pọ̀ láyé ìgbà wọn.
Mo fẹ́ jọ fẹ́.
Nǹkan kan tó ṣokùnfà ẹnu. Látìgbà tí wọ́n bá ti bímọ ọmọ òpónlò, ọmọ pínísí ni wọ́n ti mọ lọ dáná, wọ́n ti solẹ̀kẹ̀ mọ́ lọ́wọ́.
Irú ayé àtijọ́ ló yẹ ká sì máa lò. Wọ́n mọ̀ pé nísìn àwọn ọmọ mọ̀ sọ
Ok, ká mọ lọ ayé àtijọ́ láyé òde òní. Àwọn obìnrin wa ti pọ̀.
Wọ́n ti pọ̀. Ẹ ká máa gbé wá báyẹn náà ni. No, Àná àwa ti kúrò ní gun oyún, àwa ti kúrò ní àwọn ọmọ sí.
Ta ni ó gbé wá bá ọ?
Sórí nísìn àwọn obìnrin ìdíwé báwọn obìnrin ṣe ń fira wọn sakọ ní wọ́n mọ̀ ní àwọn fẹ́ six pack.
Padà wá.
Irú ọmọ tó jókòó yìí yóò ní irú àwa tá a níkùn yìí à ní jẹ́ choice yẹ àwọn six pack. Ṣùgbọ́n gbà kan tó yẹ pé wọ́n gbé lọ bẹ́ẹ̀ tó níkùn, ẹni tó níkùn náà ni ó gbà, kò sí nǹkan tó kàn án.
Bó ìgbà tó tún wá ṣàpẹẹrẹ, ó tún lọ́mọ tó jókòó yìí, bóyá ẹni tó níkùn lòun ló jẹ́ choice ẹ̀, ọmọ kò lè sọ̀rọ̀.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ mọ̀ káàárọ̀ yìí.
Orúkọ mi Tajudeen agbọmọlà ńlẹ awọ.
Yes sir, ẹ gbọ́ Mr. Tajudeen.
Ọlọ́run ní dàgbò wa láàmú.
Àmín.
Ọ̀rọ̀ àwọn tó ń jiyàn gbé ní Kogi yẹn.
Yes sir.
Ni wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀ torí wọ́n rò nígbà wọ́n ti rí i pé ọmọ Kogi ni wọ́n yàn ní olórí kínní, olórí INEC. Wọ́n ti bẹ̀rẹ̀ wàhálà wọn nìyẹn, kọ́lọ́run ṣàánú wa o. Ẹ bá wọn tí wọ́n bá.
Ọ̀dọ̀ yìí ni o.
070477064, 070477064.
Lójú òpó ayélujára.
Hello, ẹ káàárọ̀.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín, bílẹ̀ tí ń pè.
Ẹ káàárọ̀, akúrò látàárọ̀.
Yes, sir.
Àdúpẹ́.
Fún alágbára Ọlọ́run.
Àmín.
Iṣẹ́ yín ò ní jóná o.
Àmín Ọlọ́run.
Tààsùnù káfíń ṣòpin àtòrìṣe láti Ọ̀kákà.
Yes sir, à ń gbọ́ yín sir.
Lérí ọ̀rọ̀ òfin àwọn tó bá fipá bá ọmọ kékeré lò pọ̀ yẹn, wọ́n fẹ́ gbé jáde yẹn.
Yes sir.
Tí wọ́n bá lè tẹ̀lé òfin yẹn, á da. Á dé ìwà bàjẹ́ yẹn, á dé púpọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Orílẹ̀-èdè yóò ní bàjẹ́, Ọ̀yọ́ ṣètò ní dàrú. Ẹ fi iṣẹ́ tààsùnù má fi ṣòpin àtòrìṣe láti Ọ̀kákà.
Yes sir, ẹ ṣé o. Zero Naam.
Lójú òpó ayélujára. Jacob Ọ̀yákúnlé Fìgbàyẹmí, wọ́n làwọn wò wá láti ìlú Ìlérò. Bẹ́ẹ̀ ni Amos Adébárè, àwọn náà wọ́n ti kí wa láàárọ̀ yìí. Ìtìsólórí ọlọ́jọ́ ìbí Olúwaṣeun Esther, àwọn náà wọ́n kí wa o. Yekim Adéọlá Elias, wọ́n ti kí wa láàárọ̀ yìí. Hello.
Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀, ẹ kú ètò.
Ẹ káàárọ̀, orúkọ yín, bílẹ̀ tí ń pè.
Bàmí Abẹ́kéré.
Ẹ káàárọ̀ mà o.
Bàmí ó bí o.
Ah, ẹ káàárọ̀ ìyá wa o.
Yóò máa jíṣe fún yín o.
Orúkọ yín, bílẹ̀ tí ń pè.
Ká máa rí ṣe ló ń pè látòǹkòrò.
Yes ma, ká máa rí ṣe, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀, ọkùnrin lẹni tó ń bá yín sọ̀rọ̀.
Ah.
Tó, ẹ káàárọ̀ bàbá.
Ẹ káàárọ̀ sá o.
Ohùn yín jóhun obìnrin.
Ọlọ́run ò ní jó bàjẹ́.
Àmín o.
Lórí ọ̀rọ̀ tí àwọn gómìnà wa sọ pé bàbá yóò lọ lẹ́ẹ̀kan sí, Ọlọ́run ó jẹ́ kó lè lọ. Gbogbo nǹkan tí wọ́n fẹ́ bá wa ṣe tí ìlú ò fi da, òun nìkan ṣàmójútó. Àní kọ́ máa lọ o, Ọlọ́run máa fún wa ṣe o.
Àmín o.
Ẹ̀yin ò ní dààmú ẹ̀rọ ànúgbà o.
Àmín o.
Ó dàbọ̀.
Àmín, ẹ ṣé o. Ká máa rí ṣe yìí ló jẹ́ kí n rántí ìyá Káṣá máa dúpẹ́.
Ìyá Kásá máa dúpẹ́ láti Ṣẹ́yìn.
Ah, láti Ṣẹ́yìn. Àwọn Àwọn olólùfẹ́ wa, olólùfẹ́ ìkànnì yẹn àkọ́kọ́.
Àwọn first caller wa. Pẹ̀lú ìyá àbejì elékuru.
Ah, ó ní mo ti gbàgbé. Ah, ó sá pọ̀ báwọn ìyá àbèjì elékuru, ẹ má bá rí ìyá àbèjì elékuru, ẹ bá kí wọn dáadáa. Ẹ ló, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò, orúkọ yín.
Abẹ́rẹ́ kéré ó bí o.
Ẹ káàárọ̀ mà.
Ojúmọ́ o.
Ẹ ní tẹnugbó bí ọwọ́.
Àmín o.
Ọ̀rọ̀ ìyá mẹ́ta láti ìlú Ìṣẹ́mi.
Yes ma, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ o.
Yes ma.
Ọ̀rọ̀ ti ẹ̀yà rẹ wa lèmi fẹ́ dá sí.
Ẹ dá sí.
A pé kí wọ́n má lọ lẹ́lẹ́ẹ̀kejì o. Ṣùgbọ́n ìlú gbogbo ẹ̀ le kókókó, kí wọ́n bá wa sọ ọ́ dẹ̀rù dọ̀rọ̀. Especially gbogbo nǹkan kí wọ́n bá wa mú ẹnu ẹ̀ wálẹ̀, ọjà àgbẹ̀ ní wálẹ̀ tí èèbó ọ̀lù wálẹ̀. Kí wọ́n jọ kí wọ́n ṣàánú wa. Tọ́ ọjà àgbẹ̀ bá wálẹ̀, ó yẹ kí tèèbó ní ọmọ wálẹ̀ ni. Ìlú le koko, kí wọ́n jọ, Ọlọ́run ó fún wọn ṣe. Ìyá mẹ́ta láti ìlú Ìṣẹ̀mílé.
Ẹ ṣé o.
Ẹ ṣé o, ìyá mẹ́ta. 070477064. Àǹtí ànífà láti ṣẹ́yìn náà, wọ́n mọ àwọn èèyàn pọ̀ gan o. Ah, ọ̀gá. 070477064, 070477064. Ẹ ló, ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́ o.
Ah, wọ́n fẹ́ jẹ́ àmọ́ gbọ́ra wa ni. 070477064, 070477064. Ẹ ló, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bílẹ̀ tí ń pè o.
Ràmọ́nì Ọ̀yọ̀kọ̀yọ̀kọ̀ ló ń sọ̀rọ̀ láti Kìsì.
Mr Rahman Ọ̀yọ̀kọ̀yọ̀kọ̀, ẹ káàárọ̀ láti Kìṣí.
Èmi kàn rọ àwọn adájọ́ sàríà. Wọ́n mọ̀ sọ adájọ́ sàríà di àwàdà. Torí ìdájọ́ yẹn náà fẹ́ jọ bí àwàdà. So ó wá já sí pé ẹni tó bá lóun kú nínú eré, ó di dandan kí wọ́n pa òun náà kọ́ nìyẹn. Kí wọ́n jọ wọ́n mọ́ ba ẹ̀sùn wa jẹ́ o. Ó dàbọ̀.
Ẹ ṣé o.
Ẹ ṣé o. 070477064, 070477064. Ẹ ló, ẹ káàárọ̀ o. 070477064, 070477064. Ẹ ló, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀ mà, orúkọ yín bílẹ̀ tí ń pè.
Ẹ kú iṣẹ́ o.
Yes ma.
Ọlọ́run á fún yín ṣe o.
Àmín o.
Ìyá Aisha látòkè òní o.
Mọ́mí Aisha, ẹ káàárọ̀ mà o, à ń gbọ́ yín mà o.
Ẹ sà, ẹ sà. Nípa ti bàbá tán náà fẹ́ lọ lẹ́ẹ̀kan sí. Ẹ kán lọ, ṣùgbọ́n kán fọ́ bá a ṣe àtúnṣe torí gbogbo nǹkan ló le kókókó báyìí, Ọlọ́run ní kí ó le mọ́ wa o.
Àmín o.
Ẹ jọ̀ọ́, kán bá a sọ fún wọn o. Iṣẹ́.
Ó dà.
Ẹ ṣé o.
Àwọn náà ti ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ yìí.
Lójú òpó ayélujára, Ọ̀jẹ̀wọlé Julius Taiwo, wọ́n ń kí wa láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ ni Àyànrónkẹ́, àwọn náà wọ́n ń kí wa. Sí Salaudeen, wọ́n ti kí wa. Alhaji Akíntúndé Sulaiman, wọ́n ń kí wa láàárọ̀ yìí. Akíntúndé Adam Abiodun, ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sí kò ní bàjẹ́ o.
Àmín o.
Ó kọ́ yín bọ̀lẹ́ tí ń pè.
Wálé ọmọlúwa sí látàṣí Kingdom lókè o.
Ẹ káàárọ̀ sà.
Táwọn lè gbìyànjú aṣòfin wa tí wọn bá rí òfin mi kọ́wọ́ sọwọ́ sí mọ́tọ́ bá jẹ́ pé ọ̀kẹ́ tí wọ́n sọ yìí tí wọ́n bá sọ gan adúpẹ́ lọ́wọ́ wọn lórí àwọn tó ń ṣe tipátipá pẹ̀lú àwọn ọmọ kéékèèké. Òfin yẹn ti yẹ kó ti wà tipẹ́tipẹ́, gbogbo àwọn nǹkan yẹn bá ti dínkù. Nígbà kálukú bá ti gbọ́ pé lágbájá tó ṣe wẹ́ ìbẹ̀lọ́gbẹ̀ wọn bẹ́ẹ̀ ló lò láéláé, ta ni ó tún ṣe bẹ́ẹ̀? Kí ló dé? Mélòó ni kí ló dé? Lórí wọ́n wá ìgbésí wọn, wọ́n ṣe àfàwọn ọmọ kéékèèké láti máa ba wọn jẹ́. Wọ́n sọ òfin yìí kó ṣiṣẹ́ ni o. Wálé ọmọlúwa ṣe látàsí Kingdom lókè.
Ẹ ṣé o,
Ẹ ṣé o, Mr. Wale. 070477064, 070477064. Ẹ já gbé ìpè ẹyọ kan sí i. Tá a bá ti gbé ìpè ẹyọ kan tán, á wà lọ sí òkè lọ́hùn. Tá a bá padà dé, á bọ̀ sí abala tó kàn. Ẹ lóò, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bílẹ̀ tí ń pè.
Àkùṣà ni ẹni tẹnugbó bí ọwọ́ ọwọ́ yín lẹ́fùgbẹ́tọ̀ yín.
Àmín o.
Ìyá Mọ̀súrà látàyè tó mi.
Yes ma.
Èmi náà fẹ́ sọ́pọ̀tì ohun tí bọ̀dà Wálé sọ nìyí. Tí ìdájọ́ ní bá ti wà tipẹ́ ni mo bá ti máa dínkù. Kọ́lọ́wọ́n jẹ́ kí wọ́n lè mú ìdájọ́ níṣẹ́.
Àmín o.
Bẹ́ẹ̀ ní ṣìṣe.
Àmín, ẹ ṣé o.
Ẹ wo ìpè yìí náà lágbà kan ní abala yìí. Ẹ já dé òkè lọ́hùn, tá a bá padà dé, àjímúnà ròyìn ó ń tẹ̀sí ọwọ́ iwájú. Ẹ kú kalẹ̀.
Rédíò wo ló mi ìlú mi lẹ̀ títí? Zip FM sá lórúkọ rẹ̀ tó jẹ́. Owó Ọlọ́run ló fi wá ságbà ọ̀jẹ̀. Níbi ká ṣètò tó nítumọ̀, àwa ni. Ìròyìn àsìkò tí ò láfiwé, àwa ni. Àṣà, ẹ̀fẹ̀, ìmọ̀ràn tó wà pa, àwa ni. Eré ìdárayá lóríṣiríṣi, àwa ni. Orin àti ìlú tó dùn tó ṣe gbọ́ létí, àwa ni. Ẹ má forí adẹ́tùwé tàti òru láyé. Olókìtì bí ọbọ̀ òsì nígbò. Zip FM ṣáwáṣá lọ̀gá ẹgbẹ́ fún. Tẹ́ bá polówó ọjà yín ní Zip FM yìí, ó dájú. Wàràwàrà lọ́jà yín má ta ó dájú. Ah, Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún o. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún. Ìsí àlọ́kẹ́ òṣòwò sálàmú lẹ́sí. Kébí wọn dà mo fọwọ́ sọ̀yà bóun ṣàlàyé ń gbà o. 89.1 ṣe bá wà ṣàlàgbà wọn. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún. Zip FM 89.1, àwa yàtọ̀ sáwọn rédíò tó ń dún sínú.
Ẹ káàbọ̀ padà. Ní báyìí, abala fìjìláńtẹ́ náà ni a fẹ́ bọ́ sí báyìí. Kí ló ń ṣẹlẹ̀ ládùúgbò yín tẹ́ fẹ́ jẹ́ kó dé etí ìjọba? Àbáwọn àkíyèsí wo lẹ fẹ́ pe ara wa sí ládùúgbò? Ṣe é mọ̀ pé kì í ṣe ọ̀rọ̀ ìjọba nìkan gbogbo nǹkan? Kí ni nǹkan tẹ́ fẹ́ pe ara wa sí ládùúgbò táwọn èèyàn míì náà ò mọ̀ láti jẹ́ kí a jọ fi ojú lámẹ̀ẹ́tọ́ ká fi wò ó? 07047700064. Ẹ̀lú, ẹ káàárọ̀.
Hello sir, mo yanu alọ́ padà.
Ẹ káàbọ̀, ọmọ ìyanúra.
Mo kẹ̀ fẹ́ pe àkíyèsí àwọn ìjọba ni lórí Fonato wa. Kò sí ní gbogbo ọ̀nà tí ó wọ Fonato, àwọn tí wọ́n bá ń bọ̀ láti ìlú òkèèrè, kò sí nínú ọ̀nà tí máa wọn lé sí mẹ́fà tó dé Fonato yẹn, ọ̀nà yẹn ò dáa.
Ń pé kán tún ṣe àbí?
Ká tún ṣe wá lórí rẹ̀ láti dá mọ́ọ̀sì, ọ̀nà ibẹ̀ ò dáa, ọ̀nà kára náà síbẹ̀ kò dáa.
Ó dà.
Gbogbo ọ̀nà tó ṣàwọ̀ Fònátò.
Wọ Fonato kò sí tó dáa bẹ́ẹ̀.
Kí wọ́n tún ṣe, ok.
Àwọn ìlú ń gbọ́.
Alákòóso náà ń gbọ́.
Bẹ́ẹ̀ ni àwọn alẹ́nulọ́rọ̀ náà ń gbọ́ báyìí.
Ìbílẹ̀ náà ń gbọ́, ìjọba àpínlẹ̀ náà yóò dé tí gbọ́ tiwọn náà.
Ìjọba àpapọ̀.
Ìjọba àpapọ̀ náà yóò dé tí gbọ́ wọn, torí gbogbo wọn náà ni ó kàn. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o.
Ojúmọ́ kówó pé.
Ẹ sà, ẹ sà, ẹ kú iṣẹ́.
Àdúpẹ́.
Ọlọ́run máa bá àbíṣẹ́ rẹ̀ ṣọ́ yín.
Àmín o.
Ẹ rí nǹkan nẹ̀nẹ́ ní gbogbo wọn máa kíkó sí. Àmọ́ sọ gbogbo yìí yòówù káwọn ìjọba wa tí wọ́n dé ìrọ̀rùn ní ìrọ̀rùn. Yọ̀rọ̀ gbogbo àlà nítorí àdìbò àdìbò. Tí àlàáfíà bá wà náà ní gbogbo ó fi dìbò. Ṣé ọ̀rọ̀ àtọ̀gbò táwa ń sọ yìí, gbogbo àwọn ọ̀dọ́ pátá kádẹ́kun ká wáṣẹ́ tá a máa ṣe.
Nǹkan oní ìkẹ́ ká má jọ wọ̀ wá lójú, nítorí ẹni tó bá mú nǹkan oní ìkẹ́ tíjọba bá mú ibi tí ọ̀dà ní ọba rẹ̀ á wá ohun tá a máa ṣe. Ọlọ́run ní fàlàáfíà jẹ ẹnìkọ̀ọ̀kan wá níyà.
Àmín o, ẹ ṣé o.
Kápá ọ̀kẹ́jọ ẹnìkọ̀ọ̀kan wá o, Ọlọ́run níjọba bàjẹ́.
Àmín o, ẹ ṣé o. 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀. 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, orúkọ yín bẹ̀rẹ̀ tí ń pè.
Orúkọ yín o.
Orúkọ mi ní Ismaila Ọlọ́run Àdàbà.
Yes sir, Ismail Ọlọ́run Àdàbà, ẹ káàárọ̀ sir.
Àdúgbò nípa ọ̀rọ̀ àgbẹ̀ lẹ́nu ń lọ sí ọ̀rọ̀ tó ọ̀rọ̀ àgbẹ̀. Ọ̀nà tó lọ láti ND lọ tó lọ já sí ọ̀nà àdìgbò lọ́nà Àdékúnlé. Ọ̀dà àgbẹ̀ láti bàjẹ́ tí ó ti àdékùnlé.
Ẹ má bínú.
Ojú òpó yín ò já geere.
Ojú òpó yín ọ̀já ni, ẹ má bínú. 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Hello sir.
Ẹ káàárọ̀, orúkọ yín bọ̀lẹ̀ tí ń pè.
Sámárì ṣe láti ń kúrò ló padà.
Yes sir, à ń gbọ́ yín sir.
Ẹ dákun, àwọn ìjọba wa rọ̀ wọ́n lórí ọ̀nà àwáyè sí Ìgànná, wọ́n dákun kó bá a ṣe àtúnṣe sí i. Abẹ̀ wọn ni ọ̀nà yẹn ò dá mọ́ rárá. Ọgbọgbọ́n ni àwọn.
Ìjọba ìbílẹ̀ bo ni ọ̀dọ̀ yín yẹn fì sí?
Ìpínlẹ̀ Ìwájọwà ni òǹkòrò yẹn wà.
Ìwájọwà, kí lorúkọ alága yín?
Ìrántí orúkọ torí mi ṣe tèkódé ni o.
Ọ̀dà, ṣùgbọ́n ojú ọ̀nà ọbẹ̀ ò dáa àbí?
Ọ̀nà yẹn ò dáa láti Ìgànná sí Àwáyè, kò dáa rárá.
Wọ́n ti ń gbọ́, wọ́n ti ń gbọ́. Ẹ ṣeun.
Lójú òpó ayélujára, Amos Adébárè wọ́n ṣàlàyé wípé ẹ dákun, àwọn ń rọ ìjọba nípa ọ̀nà Ṣádò ti ìlú Ìlérò tó já sí ìlú Bàbá Ọdẹ kí wọ́n bá wọn ṣe é fún àwọn àgbẹ̀.
Hello.
Ẹ káàárọ̀ o.
Oríyọmí ló padà ó bí o.
Mr. Oríyọmí, ẹ káàbọ̀ pa, ẹ padà padà.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ káàbọ̀.
Tí Mr. Akópè sọ yẹn, mo fẹ́ sọ lé ọ̀rọ̀ yẹn sà.
Naam.
Tó àwa ọ̀dọ́ àbí àwa tí ara wa sì lè ká má tó ń péjọba ló máa bá a ta ọ̀kọ̀ọ̀kan, káwa náà máa ṣègbìyànjú.
Naam.
Wọ́n jẹ́ oko ògùn kan bójú oko méjì ká máa fi kúnnú iṣẹ́ wọn tá a bá ń ṣe, torí a bá ń tó fúnjọba kìíní yóò máa gorí ara wọn ni o. Ọlọ́run ní jọba jẹ́ Nàìjíríà oníbàjẹ́ tó nípa wá o.
Àmín o.
Láwọláwọlá kó wa tá
Ìlà bìlà. Ẹ ṣeun Mr. Oríyọmí. 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀, ó kọ́ yín bilẹ̀ tí ń pè.
Ẹ káàárọ̀ o.
Ẹ̀lú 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 láti Ìsẹ́yìn.
Láti ìlú Ìṣẹ́yìn, orúkọ yín sà?
Ajíbọ́lá Eléwúrẹ́ láti ìlú Ìṣẹ́yìn.
Ajíbọ́lá Eléwúrẹ́, à ń gbọ́ yín, ẹ káàárọ̀.
Láti ìlú Ìṣẹ́yìn. Àdúgbò fọlọ́run kò ní bàjẹ́, òun tẹ̀ wúlọ́ látàárọ̀, òun ló dáa ni Ọlọ́run ò ní jẹ́ sí wí.
Àmín.
Ẹni fi ẹnu kọ bí ọwọ́.
Àmín o.
À ń gbọ́ yín pápápá.
Lágbọ́ Ọlọ́run.
Àmín.
Àṣeyọrí láti gbẹ́.
Àmín.
Àháùlà.
Ọlákùúwàtà àwọn ní àwọn ṣàdúrà fún wa.
Yes, sir.
Ẹ ṣé o bàbá.
Ẹ ṣeun gan-an. 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ̀lẹ́, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ mà.
Ẹ kú ètò.
Yes ma, màmá wẹ́rẹ́.
Bàjẹ́ iléeṣẹ́ yín ò ní jóná, òyà mẹ́ta láti.
Àyà
Ìyá mẹ́ta tún ni.
Ọ̀nà ẹ̀ṣẹ́ mi ilé wa.
Ẹ káàbọ̀.
Òun fẹ́ jọra
Wọ́n jáde láti ṣẹ́mi ilé lọ sípa jáde sí Adó Àwáyé lọ sí Arárọ̀mí. À ń fàsìkò yìí bẹ àwọn ìjọba kí wọ́n ràn wá lọ́wọ́ lérí ọ̀nà yìí. Ọ̀nà yìí ti di páńpẹ́ ikú fún gbogbo ìlú. Níbẹ̀ lọ́rọ̀ ajé wa sì wà. Ọ̀nà yìí jáde láti ṣẹ́mi ilé, ó lọ sí Arárọ̀mí jáde sádó Àwáyé. Wọ́n jọ kí wọ́n ràn wá lọ́wọ́ lérí ọ̀nà yìí. Ọlọ́run ó ràn àwọn náà lọ́wọ́ o. Iléeṣẹ́ sì kò ní bàjẹ́. Ìyá mẹ́ta láti ìlú Ìṣẹ́mi
Ẹ ṣeun, ìyá mẹ́ta láti ìlú Ìṣẹ́yìn.
Bí àwọn ènìyàn wa bí wọ́n ṣe ń pe àkíyèsí ìjọba lórí àtúnṣe ọ̀nà, tó bá yẹ pé láti ìgbà wọn ni ìjọba ti ṣe àwọn ọ̀nà yìí, gbogbo ọ̀nà agbègbè yìí ni ó ti dá o.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àwa ń fi tó yín létí pé kì í ṣe pé ìjọba ò gbọ́ o, wọ́n ń gbọ́ o, ṣùgbọ́n ó nílò sùúrù díẹ̀ ni.
Sùúrù ni.
A máa sọ gbọmọgbọmọ náà la máa sọ.
Ìjọ tí wọ́n bá bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ báyìí yóò ya ẹ̀yin gan lẹ́nu, ẹ̀ àwọn sọ pé àṣé wọ́n ń gbọ́ láti jọ wọ́n ń gbọ́. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bọ́lẹ̀ sí ń pè.
Lọ́wọ́ Ridwan tó láta Kingdom lókè.
Yes sir, Mr. Ridwan, à ń gbọ́ yín o.
Ẹ káàárọ̀, àkí gbogbo àwọn ìjọba, àkí wọn fún fúnatọ yẹn, ọ̀nà ẹ̀nà province yẹn ò dára, wọ́n jọ wọ́n dá wọn bá yà síbẹ̀ wọn.
Ó dà.
Ẹ bá fẹ́ kí ìjọba fún ti Funato, ẹ ti ń gbọ́ bá a ṣe ń ṣe, ẹ wá Kẹ wá sanwó kékeré, ẹ mọ́ lo àǹfààní pé kẹ mọ́ fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀.
ẹ wá ra káàdì ni. Ẹ wọ́n fẹ́ mọ wọ́n fẹ́.
Dísò la tàn láti dájí.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bulẹ̀ tí ń pè.
Kúnlé láti Gàngàn ní sá o.
Mr Kúnlé láti ìlú Gàngàn, ẹ káàárọ̀ sà.
Bẹ́ẹ̀ni sá. Tẹ́lẹ̀ àwọn ìjọba tó wà nínú wa ń bì báyìí, àwọn ò ní ọ̀nà kankan ta. Irú ohun tó gbé láti wọ́n ń pè ká ní kíní Olúfẹ́gbọ̀n lọ́nà ẹ̀ lọ sí orí òkè ọ̀nà ẹ̀ ò dá. Wọ́n dẹ̀ pé láti bẹ̀rẹ̀ náà láti ẹ̀yìn kíní pọ́n níbì gbogbo tó bá ti wọ́n nǹkan tí mo bọ̀dá pọ́n ní tí mo sọ̀rọ̀ tó wọ́n ń ta omi. Ọ̀dà láti orí òkè yẹn náà.
Ìjọba ìbílẹ̀ bo ni ibi tẹ́ ń sọ yẹn?
Ìjọba pẹ̀lú Ọ̀yọ́ ni sá.
Ìbílẹ̀ bo, ìjọba ìbílẹ̀ bo?
Local government wo ló belong sí? Hello.
Wa ń bì báyìí. Ẹ ló sà.
À ń gbọ́ yín, ìjọba ìbílẹ̀ bo ni, local government wo lórí ọ̀dọ̀ yín wà?
Ní Ọ̀yọ́ State ni, Ọ̀yọ́ State náà ni.
Ó tẹ̀ dá.
Mọ Ọ̀yọ́ State mọ̀fẹ́.
Ìjọba ìpínlẹ̀ ní Ọ̀yọ́ State.
Ìbílẹ̀ wo? Local government.
Ìbílẹ̀ ní Local government, ìpínlẹ̀ ní state. Ìjọba àpapọ̀ ní federal.
Hello.
Federal.
Hello, sir.
Yes.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, àpò ètò.
Yes.
Ọlọ́run ló ń ṣètò.
Màmá Wẹ́rẹ́ láti ìlú Ìràwọ̀ àti Local.
Ẹ káàárọ̀ mà.
Ẹ kú ojúmọ́.
Bá a kúkú wí, á kú bá a ti bá a ṣiṣẹ́ gẹ̀gẹ̀, á rọ̀rùn lọ sí mi náà ni. Bá a bá ṣiṣẹ́ kà á fẹ̀yìntì ni.
Bẹ́ẹ̀ni.
Àwa ń sọ wípé ọ̀nà wa, ọ̀nà láti ẹ̀yìnkùlé ajorí ìwìn lọ oko, ibẹ̀ ló ń jẹ́ tí ń wá. Ọ̀nà yóò da. Wọ́n ti ẹ̀ ṣe pé kí wọ́n bá wa gírèdì ẹ̀ bíi 3 kilo. Ìsì ń da wọn ọ̀dá wa lóhùn. A sọ̀rọ̀ film center yìí pé kí wọ́n wá wò páànù rẹ̀ fóun bẹ́ẹ̀ local government lọ́lẹ́rù bẹ̀. Àwa ìlú a ti ju gbogbo ẹ̀, gbogbo èyí tá a máa ń wí ní àwọn ìlú ti jù ú, wọ́n ti jù ú tọ́jú parí lẹ́rílẹ̀. Àmọ́ kí wọ́n wá tún páànù wọn lọ lé iléeṣẹ́ wọn. Kò ní bàjẹ́ o, àwa ń wí tiwa o.
Kí lorúkọ alága ìjọba ìbílẹ̀ yín?
Ló kù báyìí o.
Ìyá Wẹ́rẹ́.
Ká.
Kí lorúkọ alága ìjọba ìbílẹ̀ ọ̀dọ̀ yín?
Alhaji Ọ̀nẹ́rẹ́bù Basiru Olúmúyíwá.
Ìjọba ìbílẹ̀ wo ni?
Ìlú kọ̀tí ẹ̀ súnjà wa.
Àtisbo àbí?
Àtisbo local government.
Tọ́.
Alhaji Ọ̀nẹ́rẹ́bù Basiru Olúmúyíwá.
Ó dáa.
Alága Àtisbo local government.
Ó dáa.
Tọ́.
Àṣèlú àpè kọ̀ wá.
Ẹ má bínú, ẹ tí ẹ má bínú báwọn. Wọ́n wà á, wọ́n ń ṣàwọn kankan lọ́wọ́ ni.
Iṣẹ́ ìlú náà wọ́n ń ṣe.
Iṣẹ́ àwọn náà ṣe rí wọ́n ní ẹnìkan ń pè ọ́ lolóhùn gbàgbọ́ ya.
Olóhùn gbàgbọ́ ya.
Béèyàn tó bá pógún bá ń pè ọ́ gbọ́rọ̀. Ẹ dákun, alága ìjọba ìbílẹ̀ Àtisbo, kìí ṣe àkọ́kọ́ rèé
tí wọ́n ń sọ o. Kódà kìí ṣe ẹ̀kẹwàá.
Wọ́n ní ibi tí wọ́n pè yín sí film center àbí kí ló máa ń pè é?
Film center.
Wọ́n láwọn náà làwọn padà tún jù ú. Ẹ dákun, ẹ jẹ́ káwọn ará abẹ̀yẹn náà kí wọ́n rí àǹfààní ìṣèjọba àwarawa. Torí ẹ̀ náà lẹ fi wà ń bẹ̀. Ẹ mọ̀jà ṣe ń ṣe pé bí ìgbà tó jẹ́ pé a nílò òbò wọn láti wọlé. Ẹ ò já mọ́ dágbére láàárọ̀. A dúpẹ́ lọ́wọ́ gbogbo tolórí àtẹlẹ̀mù eléyìí tí wọ́n bá wa dá sí ìròyìn àjímúná fún ti tàárọ̀ yìí. A máa pàdé tó bá di aago 2 ọ̀sán lórí ètò Sọ̀rọ̀ Sókè. Ká máa sọ̀rọ̀ tó kù lórí ètò Sọ̀rọ̀ Sókè títí ìgbà náà. Ọlánrewájú Álímì ló kọ tèmi. Èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú, gbogbo apátápátá kájọ máa fa ìkúdẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí, gbogbo yín pátá la kí, a sì mọ rírì yín bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá tí ẹ̀ ń wò wá lójú òpó ayélujára. Iná ò ní tán wọ yín láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ àjọ fi ìpàdé ṣe aago 8 lálẹ́ òní ṣe aago 9 lórí ètò Àṣà Àdáyébá. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di alẹ́ o, ó dìgbà.